Ẹ̀yin lálágbára, atóbi jù. Hallelujah. Hallelujah. Jésù lálágbára, atóbi jù. Hallelujah. Hallelujah. Emmanuel alágbára, Olùgbàlà. Hallelujah. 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 Ọlọ́run ayérayé, ìwọ lálágbára o. Atóbi jù. Hallelujah. Hallelujah. Jésù Kristi olùgbàlà aráyé, ìwọ lálágbára, atóbi jù. Hallelujah. Hallelujah. Kò ságbára tó dàbí ti Jésù láyé àti ní ọ̀run o. Kò ságbára tó dàbí ti Bàbá, a kò lè rí rárá rárá o. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti Bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó jorúkọ lọ. Kò sórúkọ tó gbanilà lẹ́yìn orúkọ Jésù. Kò sórúkọ tó gbanilà lẹ́yìn orúkọ Bàbá. Kò sórúkọ tó gbanilà lẹ́yìn orúkọ Jésù yìí. Orúkọ, oh, orúkọ, orúkọ tó jorúkọ lọ. Kò sórúkọ tó ń fúnni ní ìṣẹ́gun pípé lẹ́yìn orúkọ Jésù yìí o.
Kò sórúkọ tó fúnni ní ìṣẹ́gun tó dájú rárá o, lẹ́yìn orúkọ Jésù yìí o. Kò sórúkọ tó fúnni ní ìṣẹ́gun tó dájú o, lẹ́yìn orúkọ Jésù yìí. Orúkọ, orúkọ, orúkọ tó jórúkọ lọ. Kò sórúkọ tó ń gbé níga lẹ́yìn orúkọ Jésù yìí o. Kò sórúkọ tó ń gbé níga lẹ́yìn orúkọ Bàbá. Kò sórúkọ tó ń gbé níga lẹ́yìn orúkọ Jésù yìí sẹ́. Orúkọ, orúkọ, orúkọ tó jórúkọ lọ. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo pátápátá. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, Jésù Olùgbàlà. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo, ọba ayérayé. Ògo rẹ̀ tàn kárí ayé gbogbo láìkú orílẹ̀-èdè kan o. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló jí òkú ọjọ́ kẹrin dìde tí ń ṣe Lásárù. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló wo obìnrin tó ti tẹ̀ ní àìmọye ọdún nínú tẹ́ḿpìlì. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lajú afọ́jú tó fọ́jú láti inú oyún ìyá rẹ̀ wá. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló wo wèrè ará Gádárà sàn tó sùn ní bòjì tí gbogbo ènìyàn sá fún torí pé ó mú àpáta láti máa fi ara rẹ̀ nígbà gbogbo lóore dóore. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló mú owó jáde lẹ́nu ẹja. Bàbá rere, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olùgbàlà, ṣebí ìwọ ló pàṣẹ fún Pétérù tẹ̀ sí ibú tó fi kó ọ̀pọ̀lọpọ̀ ẹja jáde débi wípé àwọn fẹ́ ya. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló jí òkú obìnrin opó nì dìde fún padà tí ẹkún rẹ̀ wá dẹ̀rín. Bàbá àgbà Jésù, akiri ṣoore. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí ayé gbogbo pátápátá o. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa, Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán.
Ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Jésù ọba ayérayé. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Jésù, ìwọ tá a gbéga gidigidi ju ọ̀run lọ ni mò ń kí, tèmi ń yìn, tí mo júbà, tí mo ń fọpẹ́ fún. Ó ṣé bàbá àgbà. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Ìwọ ni mo fẹ́ rí ọ nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ìdílé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ìpéjọpọ̀ yìí, Bàbá rere. Ìwọ ni mo fẹ́ rí ọ nínú gbogbo tí ń ṣe ìran rere mi pátápátá, ògo ayé mi o, iṣẹ́ ìránṣẹ́ mi o, oyún rere gbogbo tí mo ní pátápátá o. Ìwọ ni mo fẹ́ rí ọ. Jésù Olùgbàlà, farahàn mi o. Nínú ọ̀pọ̀ àánú rẹ tí kò lẹ́gbẹ́, farahàn mi o. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú ìpéjọ wa. Fi mí ṣẹlẹ̀ o, pátá, pátá, pátá. Máa gbéná hàn mi títí láí, láí, láí. Farahàn mi o. Farahàn mi o. Jésù ọba ayérayé. Ìwọ ni mo fẹ́ rí ọ. Ìwọ ni mo fẹ́ rí ọ. Farahàn mi o. Farahàn mi o. Fi mí ṣẹlẹ̀ o. Máa gbéná hàn mi. Farahàn mi o. Farahàn mi o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ ọba tó ń mú mi rí àárín ìyè nígbà gbogbo. Ìwọ tó ń farahàn fún mi nínú ìrìn àjò mi gbogbo, nínú ìwọlé ìjáde mi, nínú jíjẹ àti mímu mi, jíjẹ àti mímu mi. Ìwọ lẹni tó ń farahàn fún mi tí ohun gbogbo fi jẹ́ ìrọ̀rùn fún mi. Baba, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo ṣe kábíyèsí Ọlọ́run ayérayé lórí gbogbo tí ṣe ìrìn àjò mi pátápátá, lórí gbogbo tí ṣe ìwọlé àti ìjáde mi pátápátá gbogbo, lórí gbogbo tí ṣe jíjẹ àti mímu mi, lórí gbogbo tí ṣe èròǹgbà mi ní rere lójoojúmọ́, lórí gbogbo tí ṣe ìwòye àti ìfojúsùn mi ní rere ni, lórí gbogbo tí ṣe ìrẹ́ni pátápátá, àti lórí sísùn àti lórí jíjí, lórí ààbò pípamọ́ ni. Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Jésù, mo sọ wípé o ṣé, gba Àmì ìtorí pé ìfarahàn rẹ̀ àní ní mú mi ṣe ohun gbogbo, àní àṣeyọrí nínú ayọ̀, nínú ògo tó ga jùlọ. Àní ìwọ ló farahàn, àní tó gbogbo fi ń já sí ẹ̀rí, tó fi ń já sọpẹ́, tó fi ń já sáyọ̀, tó fi ń já sí ire fún mi, tó fi ń jẹ́ ìtura fún mi nígbà gbogbo. Èyí tí àní mo fi nídìí àti àdúrà láti lè yọ̀, láti mọ gbórúkọ ìga ọmọ ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣé ẹ̀mí mímọ́. Mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn èyí fún ìjọba àti agbára àti àṣẹ tó tún sọ̀kalẹ̀ ní ọ̀tún, àní láti tún farahàn ju ti àtẹ̀yìnwá lọ, àní láti farahàn ju ti àtẹ̀yìnwá lọ sẹ́, àní rere fún ògo àti ògo rẹ, fọwọ́ ọ̀tún agbára tó tún nà jáde sẹ́, àní láti fi tó bá agbára àti lọ fún ìjọba rẹ, àṣẹ àtàgbà àti náà ìmọ̀ tó tún sọ̀kalẹ̀ sẹ́, àní láti fi darí àti darí ohun gbogbo, láti mú kí ògo yìí kó túbọ̀ jẹ́ tirẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ìtẹ́ rẹ ẹnì kọ̀ọ̀kan wa, àní yóò tún wá pọ̀ sí láti mọ ìyàn, láti mọ gbórúkọ ẹ̀ga ìyẹn àtàwátàwà níbí báyìí àti gbogbo àwọn tí wọ́n mọ̀ gbọ́ àti wọ́n mọ̀ wà níbi gbogbo ní gúnmẹ́ ẹ̀gbẹ́rẹ́. Ó ṣe bàbá ọmọ mímọ́, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ yìí forúkọ títí ayé àìlámọ̀ èèyàn ní ìtumọ̀ gbogbo kájú mọ̀ ògo forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 193, ẹsẹ̀ 10 dé 12 rẹ̀. Ìwé orin Dáfídì, orí 97, ẹsẹ̀ 10 dé 12. Ẹ̀yin tí ó fẹ́ Olúwa, ẹ kórìíra ibi. Ó pa ọkàn àwọn èèyàn mímọ́ rẹ̀ mọ́. Ó gbà wọ́n ní ọwọ́ àwọn èèyàn búburú. Afúrúgbìn ìmọ́lẹ̀ fún olódodo àti inú dídùn fún aláyà dídúró. Ẹ yọ̀ ní ti Olúwa, ẹ̀yin olódodo, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: ìmọ́lẹ̀ ni mo jẹ́, dandan ni fún mi láti tàn, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run. Èyí torí pé dandan ni fún mi láti tàn. Èyí tó fi jẹ́ pé kí ni, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run dá, tó wá tún dá ní ìmọ́lẹ̀, tó tún pọn dandan fún mi láti tàn, èyí tí mo wá tún jẹ́ pé Ọlọ́run tún ní ẹni tí mo tún gbẹ́kẹ̀lé, Ọlọ́run ẹni tí mo fẹ́, ìní nǹkan mi tí mo gbójúlé lẹ́yìn Ọlọ́run yẹ pé kéde tipá tìkúùkù mo gbọ́dọ̀ tàn. Nítorí ìdí èyí, mo gbọ́dọ̀ yàgò fún ibi. Láti jẹ́ kí n tàn bó ti tọ́ àti bó ṣe yẹ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, ó dandan ni fún mi láti yàgò fún ibi, láti jìnnà sí ibi, láti lé ibi jìnnà sí mi. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà gbọ́, ìmọ́lẹ̀ ló jẹ́, nítorí pé Ọlọ́run ló dá ọ ní ìmọ́lẹ̀, ó sì dá ọ láti mọ̀ tàn. Ìtọ́ túmọ̀ sí pé dandan ni fún ọ láti tàn. So bó wá ti jẹ́ dandan fún ọ láti tàn yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run ló gbẹ́kẹ̀lé, Ọlọ́run ló ń gbénu rẹ̀, Ọlọ́run ní agbára rẹ̀ àti ìrètí rẹ̀, tó ò sí pé kò gbóná kò tutù ló ṣe, tí ó sì wí pé kéde Ọlọ́run ọ̀kájò ló ṣe, tí ó sì wí pé ṣekúṣẹyẹ ló ṣe, gbọ́ mi, ọ gbọ́dọ̀ yàgò fún gbogbo tí ń ṣe ibi yẹn, gbogbo tí ò dára ọ gbọ́dọ̀ yàgò fún, gbogbo tó jẹ́ búburú ọ gbọ́dọ̀ yàgò fún, ọ gbọ́dọ̀ jìnnà sí, o sì gbọ́dọ̀ lè jìnnà sí ọ pẹ̀lú. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó sọ pé òun fẹ́ Olúwa, tí Ọlọ́run lòun ṣe, àní Ọlọ́run ló dá òun, Ọlọ́run ló mọ̀ òun, Ọlọ́run dá òun ní ìmọ́lẹ̀, àní ó sì ní kó wọn mọ̀ tàn, dandan sì ní fóun kó wọn tàn, gẹ́gẹ́ bí mo sì mọ̀ pé dandan ni fún mi láti tàn. So mo gbọ́dọ̀ jìnnà sí bó ti ń ṣe ibi. Bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan, ibikíbi ó wù ká lè wà, gbogbo tí ń ṣe tí ò dára, a gbọ́dọ̀ ṣe kiri, kálukú a gbọ́dọ̀ jìnnà sí, kálukú a gbọ́dọ̀ lè jìnnà sí wa pẹ̀lú, nítorí pé kí ni, a jẹ́ ti Ọlọ́run, a kì í ṣe ti ènìyàn. Nítorí pé kí ni, a jẹ́ ti Ọlọ́run, a kì í ṣe ti ayé. Nítorí pé kí ni, a jẹ́ ìmọ́lẹ̀, a kì í ṣe òkùnkùn. Nítorí pé Ọlọ́run dá wa láti mú kí ògo àti nǹkan mọ jẹ́ tirẹ̀ ni, kì í ṣe láti kiri láti mú kí ògo àti nǹkan mọ jẹ́ ti Sátánì àti tìjọba òkùnkùn. Láti jẹ́ wípé ọba yàgò fún gbogbo tí ń ṣe ibi, àbí ọba jìnnà sí gbogbo tí ń ṣe ibi ìyẹn, gbogbo tí ò dára, gbọ́, kò ṣeé ṣe fún ọ láti tàn, kò ṣeé ṣe fún mi láti tàn bó ti tọ́ àti bó ṣe yẹ, àti tí wọ́n tún wá tàn, kò ní ṣeé ṣe fún mi láti mú kí ìmọ́lẹ̀ mi yẹn àní kó mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run.
Báwo ni ó ti lè mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run? Ìyẹn pé ìmọ́lẹ̀ mi tó bá tàn, tó bá mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, dandan ni. Kì í sọ̀rọ̀ pé nàmbà fẹ́ nàmbà túláàsì ni, kì í ṣe pé nàmbà, kì í ṣe pé ẹ ẹ bọ́ bá wù mí nínú ọ̀rọ̀ pé bá wù mí kó ti pàtì kúkú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láyé tiwọn náà yọmọ tàn fún ìmọ́lẹ̀ òtítọ́ àti ìmọ́lẹ̀ òdodo. Ògo tọ́lọ̀ dá mọ́ mi nì, tó sọ pé òun dá mi tògótògó ni, òun ọ̀dáyà mọ́ mi nì, ògo yẹn yóò mọ pọ̀ sí, yóò mọ buyọ̀, yóò sì mọ gbòòrò sí, yóò sì mọ gbilẹ̀ sí, yóò sì mọ lágbára sí. Bẹ́ẹ̀ náà ni yóò sì wá tún mọ ran àwọn mìíràn tẹ́ pé àwọn náà wọ́n di ológo tó ń tàn, tó ń gbilẹ̀, tó ẹni tó ń rògo lò, tó sì ṣeré, tó sì ń tayọ nínú ayé. Ìtẹ́nikẹ́ni ò sì ní dá wọn dúró, gẹ́gẹ́ bí ẹnikẹ́ni ò sì lè ṣí láti ṣe kíni o, láti dá mi dúró. Kí wá nídìí tó jẹ́ pé gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí Ọlọ́run dá mi tọ́ mọ́ mi, tí mo sì tó ní kí n mọ̀ tán, tí mo sì gbọ́dọ̀ mọ̀ tán? Ìdí ni wípé kí ni, nígbà tí mo bá yàgò fún ibi, ohun àkọ́kọ́ òun ni wípé kí ni, ó ní ó ń pa ọkàn àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́. Yóò ń pa mí mọ́, nítorí pé gbogbo ẹni tí Ọlọ́run dá ní ìmọ́lẹ̀ láti tàn, tó sì fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé agbára rẹ̀, tó wá ń tàn ní òtítọ́ àti òdodo, tó sì mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, tí ògo tọ́lọ́run dá mọ́, tí ògo yẹn tó ń búyọ, tó wá ń lo ògo yẹn bó ṣe bó ṣe yẹ, kò sí ni, ó ti jẹ́ ẹni mímọ́ Ọlọ́run alààyè. Ó ti jẹ́ kí ni o, ẹni mímọ́ Ọlọ́run alààyè. So ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, Ọlọ́run yóò mọ pa ọkàn rẹ̀ mọ́. Èyí tó pé kí ni, irú ẹni bẹ́ẹ̀ yóò yàgò fún gbogbo tí ń ṣe àìdára ibi. Ẹni tó bá sì yàgò fún gbogbo tí ń ṣe àìdára ibi, kò sí ni, òun náà ti di ẹni mímọ́ Ọlọ́run alààyè. Ẹni tó bá sì jẹ́ ẹni mímọ́ Ọlọ́run alààyè, ààbò Ọlọ́run ló dájú lórí rẹ̀. Ìyẹn pé ó ti wà lábẹ́ àṣà Ọlọ́run. Ọgbọ́n ni ó ní èmi yóò pamọ́ lábẹ́ ìyapa mi. So ìyapa rẹ̀ ni yóò mọ̀ sí kíni, yóò mọ̀ fi dáàbò bo irú ẹni bẹ́ẹ̀. Ìtọ́sùmọ̀ sí pé kì yóò ṣe ohun bí kan búburú kan tí yóò ṣe ọkàn rẹ̀, tí yóò ṣe òun gangan pàápàá. Kọ̀tàn síbẹ̀ o, gbọ́ tó tún wí. Ó ń gbà wọ́n ní ọwọ́ èèyàn búburú. Níwọ̀n bá tí ó jẹ́ ìmọ́lẹ̀ tí ó sì tàn gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run tàn mọ́lẹ̀, tó yàgò fún gbogbo tí tó jìnnà sí gbogbo tí ṣe bí gbọ́, gbogbo àwọn tá à ń pè ní ènìyàn búburú yẹn, òkùnkùn yẹn, kò sí tí wọ́n lè ṣe, kò lè rọ̀. Gbọ́ mi, wọ́n tafà, wọ́n da, wọ́n gbé ogun dìde, wàhálà lóríṣiríṣi, ṣùgbọ́n gbogbo ogun àti wàhálà tí wọ́n gbé dìde yẹn, kò sí ẹ̀kankan tí ó ràn. Nítorí pé kí ni, Ọlọ́run ní olùgbani lágbàtàn tí ń gbani, tí ń gbà wọ́n tirẹ̀. Number one, ààbò. Ń dáàbò bo ọkàn wọn, lẹ́yìn ń gbà wọ́n lọ́wọ́ yẹn búburú. Nígbà tí sọ pé ń dáàbò bo ọkàn wọn yẹn, yẹn ni pé kí ni, kò sí tàbí ṣùgbọ́n o ò lè sọ pé torí pé mo ti jẹ́ tọ́lọ́run, ìlè sọ pé torí pé mo ti jẹ́ tọ́lọ́run kí n má ní ìlàkọjá àti àwọn ìdojúkọ, ṣùgbọ́n láyé kì yóò borí mi. Láyé kì yóò borí rẹ. Àyàfi tó tí mo bá mú nǹkan mi mọ́ Ọlọ́run, àbí tí wọ́n bá mú nǹkan mi mọ́ Ọlọ́run, ẹni tó bá mú nǹkan mi mọ́ Ọlọ́run nìkan ní àtúkù. Ṣùgbọ́n wípé o mú nǹkan mi mọ́ Ọlọ́run, gbọ́, ogun yẹn, ìdààmú yẹn fúnra yẹn kì yóò lè borí rẹ. Ó lè le koko, kó fún koko koko, kó fún, kó fún bí táwọn ń pè nǹkan fún yẹn, kó fún ju táwọn ń pè ní ó fún lọ, kó ha ju táwọn ń pè ní ọha lọ, kó le kó tún le koko ju ojú ẹja lọ. Gbọ́ mi, kò lè borí rẹ, nítorí pé kò lè gbẹ̀mí rẹ. Ọkàn rẹ, àwọ̀ Ọlọ́run ló wà, Ọlọ́run jábọ̀ lórí rẹ, nítorí pé ó jẹ́ ìmọ́lẹ̀ tọ́lọ́run dá láti mọ̀ tán, ọ̀wá ń tàn, ọ̀wá ń mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Kò sí nǹkan kan tó lè ṣe ọkàn rẹ. Nígbà tí ó bá sì ṣe nǹkan tó lè ṣe ọkàn rẹ, kò sí ní gbogbo ọ̀nà ọmọ ń borí. Nígbà tó bá ń borí, gbọ́ mi, kì yóò ṣe àwọn ẹni bí àwọn ẹni búburú tí wọ́n lè gbé ìgbésẹ̀ ibi kankan nípa rẹ tí yóò ràn. Nítorí pé kí ni, àkókò tí ọba wà nínú àwọn ìdojúkọ, àwọn ìlàkọjá, àwọn onírúurú ìṣẹ̀lẹ̀ kan òbí àbí òmíràn, àwọn ẹni òkùnkùn, Sátánì àtàrí kìrìkìrì, àkókò yẹn ní wọ́n bọ̀ǹdì láti mọ mú onírúurú ìjì wá láti mọ tó fi mú kárakó tó níyàn ju bó ṣe níyàn lọ, kí ojú kó tún pọ̀yàn ju bó ṣe pọ̀yàn lọ. Ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ti Ọlọ́run mímọ́, nítorí pé ó jìnnà fún bó ti ṣe ti bí, ó yàgò fún bó ti ṣe ti bí, gbogbo ìlàkàkà wọn àti àwọn àtagbára wọn, òfo ni.
Ó mọ já sí, asán ni ó mọ já sí. Kò sí ọ̀kankan tí ó lè rọ̀, nítorí pé Ọlọ́run lolùgbani lágbàtàn tí ó mọ gbà ọ́, tí ó mọ gbà mí, tí ó mọ gbà gbogbo ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn búburú. Ṣùgbọ́n o gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, tó sì mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Kó wá jìnnà sí gbogbo tí ń ṣe ibi, kó kórìíra gbogbo tí ń ṣe ibi, kó yàgò fún gbogbo tí ń ṣe ibi, kó tán síbẹ̀. Ó ní kí ni? A fúrúgbìn ìmọ́lẹ̀ fún olódodo àti inú dídùn fún aláyà dídúró ṣinṣin. Nígbà tí o jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, tó sì mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, tó jìnnà sí ibi, tó yàgò fún ibi, tó kórìíra ibi, tó wá jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó mọ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ láti mọ mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó mọ tàn, kí wọ́n náà kí wọ́n dológo àgbáyé. Gbọ́ ohun tí ó mọ ṣẹlẹ̀ nínú ẹsẹ̀ 11. A ó fúrúgbìn ìmọ́lẹ̀ sínú ayé rẹ, a ó fúrúgbìn ìmọ́lẹ̀ sínú ayé mi. Kì í ṣe pé irúgbìn tá a fún yẹn, kì í ṣe pé fún no, ní òrè dóòrè láàmú fúrúgbìn ìmọ́lẹ̀. Gbọ́, só ti gbàgbé ni? Ibi tí ìmọ́lẹ̀ bá wà, òkùnkùn kí ni wá níbẹ̀? Wọn ò bí dáa. Sọ gbọ́ pé òkùnkùn borí ìmọ́lẹ̀ rí? Kò lè ṣe é ṣe, kò lè ṣe é ṣe. Òkùnkùn ò ní agbára kankan pa. Ọ gbọ́ tí Jésù sọ ni, ẹ dojú ìjà kọ èṣù, yóò ṣe kíni? Yóò sá, nítorí pé kò sí agbára kankan lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ìbẹ̀rù láti kojú rẹ̀ níṣe bẹ́ẹ̀ pé ó lágbára. Ẹni tó ń gbénu mi, ẹni tó ń gbénu rẹ̀, ó ju ẹni tí ń gbénu ayé lọ. Ta ni tí ń gbénu ayé? Sátánì. Ṣùgbọ́n kété tí wọn náà bá ti jẹ́ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá, tó ń sì ń tàn gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, tó àwọn amọ́lẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wu Ọlọ́run, gbọ́ mi, tó jìnnà sí gbogbo tibi, tó kórìíra gbogbo tí ṣe tibi, ààbò Ọlọ́run dájú lórí ọkàn rẹ, ọkàn rẹ ò ní wàhálà. Bẹ́ẹ̀ ni ó ti jẹ́ di ìgbàlà kúrò gbogbo ṣàwọn ẹni ibi nípa tí àtọwọ́ Ọlọ́run wà láyé. Ìtọ́wádà bẹ́ẹ̀ ni pé a ó mọ tàn mọ́lẹ̀ sínú ayé rẹ ní ọ̀tún sí yẹn, pé ìmọ́lẹ̀ tó ti dá mọ́ yẹn, yóò tún mọ tàn mọ́lẹ̀ kún èyí tó ti dá sínú ayé rẹ. Ìmọ́lẹ̀ rẹ àtún mọ tàn, yóò tún mọ lágbàá sí àti ẹ̀wá lọ. Ìtọ́ jẹ́ pé kí ni ìmọ́lẹ̀ tí ẹnìkan gan yóò lè tàn, yóò sì mọ́lẹ̀ fún àgbáyé. Wàá wò àwọn tí wọ́n tún ṣe kí ni, tó tún wá tó tún tí ìmọ́lẹ̀ rẹ tó tún fi mú tiwọn náà tàn, tí gbogbo yín bá tún wá papọ̀, wàá wò bí àgbáyé ó sì mọ́lẹ̀ tó. Ó túmọ̀ sí pé àní mọ ọ̀sán, àní mọ alẹ́, àní mọ ìrọ̀lẹ́, àní mọ òru, nítorí pé gbogbo yóò ṣe kí ni, yóò rí bákan náà. Kọ̀tàn síbẹ̀, ó ní kí ni, àti inú dídùn fún àwọn tó dúró ṣinṣin. Lábẹ́ bó ti wù kí jì, kí wàhálà, kí dààmú, kí ìpọ́nilójú, kí ẹ̀gàn, kí ìsọlẹ́nu kó pọ̀ tó, o gbọ́dọ̀ lè dúró lórí ẹsẹ̀ rẹ gẹ́gẹ́ bí akọni nínú Jésù Kristi, gẹ́gẹ́ bí akọni nínú Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí ẹni tí tó mọ́ra rẹ̀ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sọ̀rọ̀ kankan mọ́. Òun ló dá mi, òun ló sì mọ̀ mí, òun ló ṣẹ̀dá mi. Lẹ́yìn rẹ̀ kò sí ẹnìkan tó tún lágbára lórí ayé mi mọ́. O gbọ́dọ̀ dúró lórí ẹsẹ̀ rẹ lórí gbogbo ìlà kọjá yòówù àbí ìjì yòówù kó wù kó lè máa jà, ìgò yòówù kó wù kó lè máa dìde, wípé kí ni, màá borí o, èmi á borí ìṣòro dandan, bó ti wù kó ogun kó le tó. Ó dá mi lójú pé nípa orúkọ Jésù Kristi, èmi á borí ìṣòro. Kó dúró lórí ẹsẹ̀ rẹ. Tó bá ti dúró lórí ẹsẹ̀ rẹ, ohun tó ní ọ̀sẹ̀ rẹ ni pé kí ni, inú dídùn ni a mọ̀ fúrúgbìn fún ọ nígbà gbogbo. Gbọ́, kò sí ẹni tó dúró nínú Ọlọ́run nígbà tí ìjì wà, tí ìyàn mú, tí gbogbo nǹkan le koko, tí mọ́ bànújẹ́, nítorí pé kí ni, kò mú nǹkan mìíràn mọ́. So Ọlọ́run náà yóò máa mú ayọ̀ kún ayé rẹ̀ ní òrèdóòrè nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ṣùgbọ́n láì jẹ́ pé ó bá jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, tó sì mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, tí ó mú àwọn mìíràn náà tàn láti dológo àgbáyé, gbọ́, tó tún kórìíra ohun tí ṣe tibi, tó yàgò fún gbogbo ṣe bí, ò nípìn nínú tá à ń sọ yìí o. Má dàra rẹ láàmú, ò nípìn nínú tá à ń sọ yìí. Amen. Pa lábẹ́ bó ti wù kó kéré tó, ò nípìn nínú gbogbo tá a kà sílẹ̀ ní rere, inú dídùn yẹn, ìmọ́lẹ̀ yẹn, bẹ́ẹ̀ tí pé bíbọ́ lọ́wọ́ àwọn ènìyàn búburú ni, àti ààbò lórí ọkàn rẹ pé kí nǹkan kan má ṣe ṣe ẹ̀mí rẹ ni, ò nípìn nínú rẹ o. Àyàfi tí o bá bẹ̀rẹ̀ sí ṣe ohun tí ṣe ti Ọlọ́run, tó gbà wípé Ọlọ́run ló dá ọ, Ó sì dá ọ ní ìmọ́lẹ̀. Ó wá tún dá ìmọ́lẹ̀ tó dá ọ láti tàn. Ó wá ń tàn ní òótọ́ àti òdodo. Ó wá mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Nítorí pé ìmọ́lẹ̀ tó ní kó mọ mọ́lẹ̀ tí ń ṣe ìfẹ́ rẹ̀, òun ni pé láti mọ mú kí gbogbo ènìyàn náà kún ọmọ tàn. Nítorí àwọn kan lọ́lọ́run fi dá mi ní ìmọ́lẹ̀ tó sì ní kí n mọ̀ tàn. Nítorí àwọn kan ló fi pọn dandan fún mi láti mọ̀ tàn. Nítorí pé kí àwọn náà kí wọ́n lè jẹ́ ní ìmọ́lẹ̀ tí ń tàn. So bákan náà ni ìwọ náà. So kò wá lè ṣeéṣe fún láti jẹ́ ìmọ́lẹ̀ tó tàn níwọ̀n ìgbà tó bá kórìíra ibi, níwọ̀n ìgbà tó bá jìnnà sí ibi, níwọ̀n ìgbà tó bá lè lébi jìnnà sí ọ. So tí ó bá ti lè jìnnà sí ibi tó pé ẹni tí ó tó fẹ́ràn ibi, ẹni tí ò kórìíra ibi, ẹni tí ó fẹ́ràn, tí ò lè lébi jìnnà sí, kò sí ni, kò ní fẹ́ tan ìmọ́lẹ̀ fún àwọn tí wọ́n nídìí rẹ̀ tọ́tọ́ sí láti tan ìmọ́lẹ̀ fún. Ìtí ọmọ dúró lé lórí náà ni wípé kí ni? Àfowó nìkan, àfowó nìkan. Ẹrú ẹni bẹ́ẹ̀ kò sí tàbí ṣùgbọ́n tí Sátánì ní ṣe kì í ṣe ti Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ò sí nínú àfi òun nìkan. Ọlọ́run ò fẹ́ nìkankan ní ẹ̀bùn kan, kò fẹ́ nìkankan ní ìmọ́lẹ̀, kò fẹ́ nìkankan ní ògo láì jẹ́ pé kí ni kó jẹ́ nítorí ti ẹnìkan, nítorí àwọn kan ni. Mọ̀ ń gbàgbé o. Kí àwọn èèyàn kí wọ́n lè mọ yin bàbá yín tí ń bẹ lọ́run lógo. Kí wọ́n rí iṣẹ́ rere yín, kí wọ́n sì mọ yin bàbá yín tí ń bẹ lọ́run lógo. Nígbà tó bá mú ìmọ́lẹ̀ tí Ọlọ́run dá sínú ayé rẹ láti mọ̀ tàn, kó sì mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ ni, kí ọmọ báyà àwọn mìíràn tàn, bó ní kí o fẹ́ káwọn èèyàn yẹn kí wọ́n yin Ọlọ́run lógo. Mọ́ wá gbàgbé o, tó bá kọ̀ láti mú kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, láti mú kí àwọn mìíràn kó tàn, Ọlọ́run gbé ẹlòmíì dìde o, tí yóò sì mú kí ìmọ́lẹ̀ kó tàn yẹn, wọ́n sì yin bàbá yìí lógo tó pé o lè dẹ́nikẹ́ni lọ dúró láti yin Ọlọ́run lógo. Ṣùgbọ́n ìmọ́lẹ̀ tí ó wà tí Ọlọ́run fi fún ọ yẹn yóò padà gbà kúrò lọ́wọ́ rẹ̀, yóò bọ́ sọnù, yóò sì di tẹ̀lé, yóò sì bọ̀, yóò sì lọ fẹ́ lómi. Nígbà tá a lọ sí ìdánudúró nítorí àkókò wa, ó ní, ẹ yọ̀ ní ti Olúwa, ẹ̀yin olódodo, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí wa mímọ́. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ̀yin tọkàn yín ṣe déédéé. Bí n tiẹ̀ mọ orin yẹn dáadáa, ṣùgbọ́n mo mọ̀ pé tí mo orin yẹn. Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa. Ó lè yọ̀ nínú Olúwa níwọ̀n ìgbà tí o ṣe lára àwọn tí ó gbà wípé Ọlọ́run dá òun ní ìmọ́lẹ̀ láti mọ̀ tàn. Tó wá kọ̀ tó ní ó fẹ́ tàn, ó tàn, ṣùgbọ́n ó fẹ́ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Nítorí pé o lè mọ̀ tàn, ṣùgbọ́n kó mọ̀ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ó mọ̀ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ tara rẹ̀, ó wá mú àwọn nǹkan, ó fi dí àwọn kìnìún rí pé ìmọ́lẹ̀ yẹn kò gbọdọ̀ kọjá bí báyìí. Gbọ́ mi, o ò lè yọ̀ nínú Olúwa, kò lè ṣeéṣe. Nítorí pé o ti di ti Sátánì. Sátánì tó sì ń wò ní, òun ò ní nǹkan ṣe pẹ̀lú ayọ̀, ìbànújẹ́ ni ní ọ̀sán àti lóru. Nítorí pé láti ìgbà tó ti sọ ipò rẹ̀ nù, ó ti dẹni ìbànújẹ́ ayérayé, ẹni wàhálà ayérayé, ẹni ìdààmú ayérayé. So, ìdí tó fi jẹ́ pé kí ni, o gbọ́dọ̀ tò lẹ́yìn Sátánì, ṣùgbọ́n tò lẹ́yìn Ọlọ́run. Kó lè bá jẹ́ ọ̀kan lára àwọn tí ó ti kí ni, tí yóò mọ yọ̀ ní ti Olúwa. Ní pé láti yọ̀ ní ti Olúwa, o ní láti jẹ́ olódodo. Olódodo, òun lẹni tí ń tan ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pé, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá, tó sì jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn kó mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run láti mọ mú àwọn mìíràn náà tàn nínú ògo ayérayé, nínú ògo àgbáyé. Àwọn yẹn ni wàá wò bó ni ó sì dára tó. Wọ́n gangan, bó ni ayọ̀ rẹ ó ṣe pọ̀ tó nígbà tó o bá jẹ́ kí ni, o ò ní ìdí láti mọ̀ ṣe kí ni, àmọ́ wọ́n á mọ̀ bọ̀, ọpẹ́lọpẹ́ Ọlọ́run nípasẹ̀ tàmọ̀jù, ọpẹ́lọpẹ́ nípasẹ̀ náà. Wọ́n náà wá wò báwo ayọ̀ rẹ ó ṣe kún tó. Wọ́n á mọ̀ pẹ̀lú olórúkọ rere. Orúkọ rere àti ìròyìn rere tí wọ́n fi wọn rò nípa rẹ̀ ni Sátánì ó fẹ́.
Tó fi ń tì ọ́ láti máa ṣe ohun tí ò dára. So wọ́n lọ kí èrò ṣí kó jí lójú oorun láti má ṣe dá Sátánì lóhùn, láti sọ fún Sátánì pé orí ẹ̀ burú. Ṣé èmi mọ ọ̀rọ̀ níṣẹ́ kó lọ gbéraga síwájú Ọlọ́run ni tó fi jẹ́ ní ẹ̀kọ́ padà lẹ́yìn mi, tó bá fẹ́ kí n tún dákún wàhálà àti ìṣòro ayé rẹ̀ sí ju bó ṣe wà lọ. Ó rí i pé yóò ṣe kíni, yóò sá, nítorí pé kò ní agbára kankan. Àìní agbára ló jẹ́ kó lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ẹ̀tàn àti àrékérekè láti máa fi ja àwọn èèyàn lógun pẹ̀lú ẹ̀rù. Lẹ́yìn rẹ̀, ó rí wípé nígbà tó bá ṣe gbogbo rẹ̀ tán, pẹ̀lú ayọ̀ àti ìdùnnú ló fi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ló fi máa rántí ìwà mímọ́ rẹ̀ ní ipòkípò tó lè wà gẹ́gẹ́ bí ó ní, ipòkípò tí mo lè dé, àyíkáyé tí mo lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí n lè dé, àyíkáyé kí n lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Nígbà tí o bá lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí a ṣe kà lẹ̀, kíkórìíra ibi, jìnnà sí ohun tí ṣe ibi, lé gbogbo tí ṣe ibi jìnnà sí ọ. Tó jẹ́ olótìtọ́, tó jẹ́ olódodo, tó ń ṣe kíni, tó ń tàn mọ́lẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí òtítọ́ àti bó ṣe, gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, tó wàá mú tí ìmọ́lẹ̀ tí mọ́lẹ̀ gẹ́gẹ́ bó ṣe wu Ọlọ́run, tó ń mú ògo tó lọ́n dá wọn, tó ń fi ra àwọn mìíràn tó yẹ pé kí wọ́n dìde o. Ìgbà yẹn ló tún tẹ́ tó ṣe kíni, tó yin Ọlọ́run lógo nínú ayọ̀. Ìgbà yẹn ló máa rántí ìwà mímọ́ rẹ̀ nígbà gbogbo. Ìgbà yẹn ló máa rántí títóbi àtagbára àti iṣẹ́ ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà. Ìgbà yẹn ló máa sí wípé kíni, kò sí ohun tó lè jẹ́ àbí ohun tó lè dà àbí ipò tó lè wà, ògo tí Ọlọ́run ní ṣe. Ó jẹ́, orí jẹ, orí mu, orí mu, orí náà, orí, orí aṣọ, orí aṣọ, ògo ta ni o, ti Ọlọ́run. Mo wà láyé, ìsì láyé, ògo ta ni o, ti Ọlọ́run ni. Ọgbọ́n tó lórí ọkọ ni. Ìgbà tó bá tẹ́ wa lọ́rùn, ìwọ ni Olúwa. Bí ó sì tẹ́ wa lọ́rùn, ìwọ ni Ọlọ́run. Ìgbà tá bá rí jẹ, ìwọ ni Ọlọ́run. Bí a kò sì rí jẹ, ìwọ ni Ọlọ́run. Nígbà tó bá jẹ́ olótìtọ́, tó jẹ́ olódodo, tó ṣe wo, ìyẹn ni ó mọ̀ mú kí ayọ̀ rẹ kó mọ kún láti lè mọ fi aráyé àti dídùn kọ àwọn orin, láti mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti mọ rántí iṣẹ́ òfẹ́ rẹ̀ àti dídára rẹ̀ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Gbogbo ohun tí èmi àti ẹ nílò láti lè mọ jìnnà sí gbogbo tí ń ṣe tibi, láti lè mọ kórìíra gbogbo tí ń ṣe tibi, láti lè mọ jẹ́ olótìtọ́ àti olódodo, láti lè mọ dúró gbígí nínú òtítọ́ àti òdodo nínú ìfẹ́ lábẹ́ àkóso bó ti wù kó rí. Èyí tí Ọlọ́run sì tí ó sì jẹ́ àní ààbò fún ẹ̀mí wa, tí ó tún máa jẹ́ ààbò fún ẹ̀mí wa, èyí tí ó tún jẹ́ ìgbàlà fún wa kó lọ́wọ́ àwọn ibi, tí ó tún máa jẹ́ ìgbàlà fún ẹ̀mí àti lára ibi. Ọlọ́run gbogbo ẹ̀mí àti láì àti láíláí yóò sì mọ pọ̀ sí, yóò sì mọ gbèrè sí. Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ tó àmọ́ jára gbójára gbára lọ, kì yóò sì ṣe ogun kan àti agbára kan tí ó lè mú wa ṣubú kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Nígbà tí gbogbo ògo sì máa jẹ́ tọlọ́run nínú ayé wa, ẹ̀rí ayé wa yóò sì máa pọ̀ sí lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo yìn Ọlọ́run ayérayé, ìwọ ọba tó ń ṣe èmi ni mo ṣe bẹ̀rù fún dídára rẹ sí mi láti sí mi ní èmi pé gbogbo ọ̀nà mo gbọ́dọ̀ kórìíra bí, mo sì gbọ́dọ̀ jìnnà síbi. Bẹ́ẹ̀ ni ìwọ ó sì máa jẹ́ agbára fún mi ní ọ̀tún ojúmọ́ láti máa pọkàn mọ́ àti láti máa gbà mí lọ́wọ́ èèyàn búburú ju tàtẹ̀yìnwá lọ. Bá gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́, mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, fún àní oore láti wọ́n tún ṣe fún mi láti sí ibi dídè, láì jẹ́ kó yé mi wípé àní dandan ni fún mi, àní láti kórìíra gbogbo tí ń ṣe ibi, gbogbo tí ò dára, láti jìnnà sí gbogbo tí ń ṣe ibi, gbogbo tí ò dára, àní láti lé gbogbo tí ń ṣe ibi, gbogbo tí ò dára jìnnà sí mi, àní kí mi sì mọ gbé nínú ìfẹ́ nínú àṣẹ láti ní òtítọ́ àti òdodo àmì mímọ́ rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ ó sì mọ jẹ́ agbára fún mi, àní láti mọ gbà mí lọ́wọ́ gbogbo tí ń ṣe àwọn èèyàn búburú, àwọn adára ni, láti ìwọ ó sì mọ pa ọkàn mi mọ́ nígbà gbogbo ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, ní òrèdè òde gbogbo wa. Bẹ́ẹ̀ ni ibi kan búburú kì yóò ṣe. Olúwa, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Atóbi jù, Baba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, títí ìgbà tí mo gbé orúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Èyí tí ìwọ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ, èyí tí ó tún fi mí lọ́kàn balẹ̀ wípé kíni, ìwọ sì wà pẹ̀lú mi láti máa gbé mi lékè, Láti mọ mo borí, pàápàá jùlọ láti mọ tún tàn, láti mọ tún fúrúgbìn ìmọ́lẹ̀ sínú ayé mi, láti mọ mú kí àrí ayọ̀ mi kó tó wá mọ kún ju tàti wá lọ, kí mi tún mọ pọ̀ ní ayọ̀ àti ìfẹ́ ìjà tí wọn lọ. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé alágbára jùlọ, ìwọ Ọlọ́run bàbá ńlá ìmọ́lẹ̀ tí kò lè kú, tí òkùnkùn kò sí lọ́dọ̀ rẹ. Ògo ni forúkọ rẹ. O fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tún fi mí lọ́kàn balẹ̀ wípé àní ìwọ wà pẹ̀lú mi, ó sì máa wà pẹ̀lú mi nígbà gbogbo, àní láti mọ fúrúgbìn ìmọ́lẹ̀ sínú ayé mi àti ayọ̀ tó ga tó lógo tó tóbi jù ọjọ́ ìrẹ́gbẹ́ tó dojú wọn, ìdùnnú tí kò dákàwé tí kò lẹ́gbẹ́ tó dojú wọn, èyí tí ẹnikẹ́ni kò lè gbà láéláé. Ògo ni forúkọ rẹ, bàbá mi mímọ́. Mo mọ̀ sọ wípé o ṣé o, alágbára, mo sọ wípé o ṣé o, atóbijù, mo sọ wípé o ṣé o, olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé o. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ni forúkọ rẹ títí lè bí ọmọ Ọ̀yọ́ tí mo ń gbórúkọ rẹ ga. Kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ fún ẹ̀kọ́ rẹ̀ bí ètò ọ̀tún fi sí mi láti jẹ́ kó di mímọ̀ fún mi pé àní ẹni mímọ́ rẹ ni mí ṣe. Bẹ́ẹ̀ ni ìwọ sì wà pẹ̀lú mi láti máa jẹ́ okun àtagbára fún mi, láti máa mú mi pọ̀ ní àìrere tó lógo jùlọ, àní láti máa jẹ́, àní láti lè máa dúró lórí ẹsẹ̀ mi nígbà gbogbo, èyí tí ohunkóhun kan kì yóò ṣí láti lè mú mi kúrò níwájú rẹ, àbí láti lè mú mi ṣubú, àbí láti mú mi yẹsẹ̀, àní kúrò lọ́jọ́ òótọ́ àti òdodo rẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ẹ̀kọ́ rẹ bí ojú ọ̀tún fi ṣí mi díẹ̀ ní ọ̀tún láì jẹ́ kó dìbò fún mi pé ẹni mímọ́ rẹ ni mo jẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin gbọ́dọ̀ mo jẹ́ ìmọ́lẹ̀ àìtóntàn, àní gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ tó sì mọ́lẹ̀, gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run wa, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ Olúwa, àìjẹ́ pé ìbò tún jágba àti ibi tó pé ní ọkùnrin mímọ́ pọ̀ ní agbára ní ọ̀tún lójoojúmọ́ láti lè mọ dúró lórí ẹsẹ̀ mi, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè mú mi yẹsẹ̀, àbí tí ó lè mú mi yọ̀ ṣubú, àbí tí ó lè mú mi kúrò nínú ìfẹ́ nínú àná rẹ. Olúwa, ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ológùjọ, ó ṣe gba ọpẹ́ àti èmi. Atóbijọ́, mo sọ pé ó ṣe gba ọpẹ́ àti èmi. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, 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 ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ fún títóbi àti agbára wọn nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, nítorí pé nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ni mo di ẹni tó ń pọ̀ nínú ògo, tó ń tayọ nínú ògo, tó sì ń gbilẹ̀ nínú ògo, tí gbogbo ìran rẹ̀ sì ń wá sí, tí gbogbo ìran mi sì ń wá sí ìmúṣẹ pẹ̀lú àtàlàáfíà tó ga tó lógo jùlọ, láti lè máa kún fún ẹ̀rí rere tí ò lẹ́gbẹ́ tó lóde wọn, láti mọ ìyàn, láti mọ gbájú bó ṣe gbóra jẹ́ pé ìmọ́lẹ̀ mi àní yóò tún mọ mú ayé àwọn mìíràn tàn ju nígbà gbogbo ní ọ̀tun ní rere. Bẹ́ẹ̀ ni ògo tí ìwọ dá mọ́ mi yóò tún mọ mú ayé àwọn mìíràn dẹni ológo àgbáyé pátá, ní tí ẹ̀rí rere ayọ̀ yóò tún mọ jẹ́ tirẹ̀ ní láti ẹnu tiwọn náà, láti mọ yin orúkọ ológo ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo iyì ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ayérayé Baba, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Nítorí pé tí gbogbo agbára tó fi jọ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ yẹn, àní mo di ẹni tó ń pọ̀ ní ògo, àní mo di ẹni tó ń gbẹ ní ògo, àní o fi dábìí o ti fi mí lọ́kàn rẹ pé àní ní gbogbo ọ̀nà, àní ní ògo tó ga jù, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní ògo tí wọ́n dá mọ́ mi ni, àní ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí ní rírí, ó bẹ̀rẹ̀ sí ní mímọ̀, èyí tí ẹnikẹ́ni kì yóò lè takò, kì yóò lè bò mọ́lẹ̀, kì yóò lè gbà sọnù, kì yóò lè jí lọ láì àti láì. Ògo ni forúkọ rẹ. Nítorí pé ní gbogbo ọ̀nà tí wọ́n bá tó fi jọ́ lọ ni, àní mo jẹ́ ẹni tó ń rógolo gidi gan ní gbogbo lọ́pọ̀lọpọ̀, àní mo jẹ́ tó ń fọ̀ nínú ògo lọ́pọ̀lọpọ̀, àní mo jẹ́ tó ń ta nínú ògo lọ́pọ̀lọpọ̀. Gbogbo tí ṣe rẹ̀ àmì pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lọ, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní gbogbo tí ṣe rẹ̀ pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lọ, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ṣe rẹ̀ kò kọ́ta oṣù kọ́ta tí wọ́n bá tó fi jọ́ lọ, àní mo jẹ́ tó ń gbilẹ̀ nínú ògo tó bẹ́ẹ̀ àìdébi wípé kíni gbogbo tí ṣe oore ayọ̀ ó bẹ̀rẹ̀ sí tẹ́ di ìrọ̀rùn fún mi láti mọ níṣẹ́. Àní ẹ̀rí àìmí kó tó ògo jọ bẹ̀rẹ̀ sí gbé, ó sì bẹ̀rẹ̀ sí pọ̀ sí nígbà gbogbo, àní láti mọ gbórúkọ rẹ̀ ga débi wípé kíni àní àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ju tàti wá lọ, àìrí pàṣẹ mi ẹ̀rí àwọn náà jẹni tí ayé wọn tàn, àì fún ìmọ́lẹ̀ tó ga tó lógo jù ọjọ́ lẹ́gbẹ́ tó lójú wọn, àì láti ẹ̀ pé nínú àyè tó ga jù, àní wọ́n mọ ìwọ́n jíbẹ̀ wọ́n jẹ́ tó ń yẹ orúkọ ológo tó ń gbórúkọ rẹ̀ gásẹ̀, àní wọ́n nípasẹ̀ ògo tí wọ́n dábàá mi tí ibi tó pọ̀ dé, àní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní àwọn náà jẹni tó ṣe kíni tó ń di ológo àgbáyé. Ìjẹ́ pé orin ọpẹ́, orin ẹ̀rí tó lógo jùlọ, àì láti mọ júbà, láti mọ rojú tóbi rẹ̀ náà, àní ó kún ẹnu wọn, yóò sì mọ gbẹlẹ́ ẹnu wa. Ògo ní forúkọ Baba, ó ṣé Bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ, ológo jọ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, títí ìgbà mọ̀ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń béèrè fún àánú, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi ń dọ́lọ́run ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ àti ni mo béèrè fún. Látòrí tèmi wá bojú wọlé, bàbá, lórúkọ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú gbogbo tí ń ṣe ìrékọjá mi, sọ mi di mímọ́. Àwáwí kan ò sí tí mo fẹ́ ṣe níwájú ojú pé kí ni, bàbá ṣàánú fún mi, dáríjì mi, ẹ̀yà ṣàánú fún mi, ẹ dáríjì mi, ẹ̀yà ṣàánú fún mi, dáríjì mi nínú ìṣeun fẹ́ àtàánú ẹ̀ tó ga tó lè gbé tó ní wọn tó kárí tó ní akáwé tó ní àfijọ́ ni. Bàbá bójú rẹ̀ látòrí tèmi wá, Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú àánú àtúnfẹ́ wa, ògo kó sì mọ̀ jẹ́ bójẹ́ tẹ ẹ̀rí rẹ̀ mi kó tó àpò mi wá, ìbẹ̀rù kó tó àtàmì tán, ògo kó sì mọ̀ jẹ́ bójẹ́ tẹ ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé mi nídìí àti di mímọ́ pátápátá. Ọlọ́run, nítorí pé tìrẹ lèmi ṣe, èmi kì í ṣe tayé. Ìdí ni mo ti ń tẹnu mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni, tí ń ṣe ẹ̀jẹ̀ iyebíye ni, tí kò nábàá, tí kò nábàlà, tí ń ṣe ìrúbọ kan, tí kò tún sí ìrúbọ àtìtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ tó tún wúlò mọ́. Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tó ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, tí kò tún sí májẹ̀mú kankan tó tún lè borí rẹ̀ mọ́ ni. Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ tí kò nábàwọ́n, tí kò lè bàjẹ́ láéláé ni. Ọlọ́run, èwo ni mò ń béèrè fún? Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ wá mọ̀ ṣe fún mi nínú rẹ̀. Ní gbogbo ọ̀nà, ayé mi kó máa jẹ́ mímọ́ fún ògo àti ìlógo rẹ̀. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àní gbogbo tí ń ṣe ẹ̀sùn àkọsílẹ̀ ibi àdá gbogbo kó máa di píparẹ́. Èyí tí a lè mọ̀ láti máa fi takò mi, láti máa fi dí mi, láti máa fi ṣe bàjẹ́ mi, láti máa fi mú gbé mi, fẹ̀sùn kàn mí. Ó gbogbo tí ṣe Sátánì àti ìjọba òkùnkùn, àwọn ègún èpè àti ibi wá gbogbo pátá àti gbogbo agbára àti ìjọba wọn, kí wọ́n jó wọn àtẹ̀pàtẹ̀gbé láì àti láì lórí àtẹlẹsẹ̀ mi. Àní láì àti láíláí wọn ò gbọdọ̀ ní àǹfààní kankan láti lè rántí mi àbí rántí ohunkóhun kan ṣe mí pé wọ́n sọ pé wọ́n lè gbé ìgbésẹ̀ ibi kankan mọ́ láì àti láíláí. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ayérayé bàbá, àní ayé mi ní òrìdòdò kó máa di wíwárí fún Ọlọ́run alààyè. Kó sì máa rí ìdí ayé mi. Gbogbo ohun tí ó bá dára nínú ayé mi, gbogbo ohun tí ò fògo fún Ọlọ́run, tí ì ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé mi, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀, mo fa ohun tu dànù kúrò ayé mi, kó máa jẹ́ fífà tu dànù kúrò ayé mi, kó máa jẹ́ gbígbá dànù kúrò ayé mi, kó máa jẹ́ fífọ̀ dànù kúrò ayé mi, kó sì máa jẹ́ ìdúró pátápátá, kí ayé mi kó sì máa jẹ́ mímọ́ ní gbogbo ọ̀nà fún ògo àti ògo rẹ̀, kí wọ́n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára tó lágbára jùlọ tí ń tàn, tí sì ń mọ́lẹ̀ gidi gan, tí ó sì mú iyọ̀ adùn àní fún àwọn ayé àwọn ènìyàn, orílẹ̀-èdè, àdúgbò, agbègbè, agboolé, ẹbí, ará àti gbogbo ọ̀nà gbogbo fún ògo àti ìyìn lógo rẹ̀. Ìjọba ọ̀run kó má bọ́ sọ mọ́ mi lọ́wọ́. Àyẹn pé kí n má jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bá ọkọ̀ lọ. Ìtótún wá dàbí rẹ̀ àní nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, túbọ̀ mọ́ dá mi láre nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Túbọ̀ mọ́ mú mi rí ìdáláre gbà, kí túbọ̀ mọ́ dé ìdáláre níwájú ènìyàn gbogbo àti nínú gbogbo tí màá ṣe ní gbogbo ọ̀nà mi. Òmíràn tuntun dàbí rẹ̀ ni pé àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti ti èdè gbogbo kí tún mọ rí wọn gbà ju bó ṣe rí gbà lọ. Ẹ̀rí ayé mi kó tún wá lógo gbogbo ṣe lógo lọ ní gbogbo ọ̀nà, kí tó àmọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú ìgbéga tuntun tí gbogbo agbára tó fi ń jọ Ọlọ́run ni, láì mú ní àkàkàrà ní tó pé ayọ̀ àtàlàfíà láì mú ní àkàkàrà ní ọjọ́ àní fi ń yọ tuntun lójoojúmọ́ láì bẹ̀bẹ̀ kankan rárá tọ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti gbogbo tó wà, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ mímọ́ ni, ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ tí kò nábàá, tí kò nábàá, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́ láyà sí láláì rẹ̀, ẹ̀jẹ̀ tí ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù tí kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́ tó tún wúlò mọ́ lẹ́yìn rẹ̀, ẹ̀jẹ̀ tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni tó lágbára tó ga tó tóbi jọ, àní tó dìde, àní tó sì bá gbogbo májẹ̀mú àti kò tún sí májẹ̀mú kankan mọ́ tó tún lè dìde mọ́ lẹ́yìn rẹ̀ sẹ́, tó tún wúlò mọ́. Ayérayé bàbá, ní orúkọ ti Jésù Kristi, mo tẹnu mọ́ ní ọ̀tún, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́.
Ọ̀tún òrèdóòrè àmọ́ ṣe fún mi nínú rẹ̀ àti pátápátá àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún òrèdóòrè ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yà àìní ọ̀tún ní òrèdóòrè àtúbọ̀ ṣe fún mi ju àti wá lọ ṣe ayé mi kọ́ bẹ́jẹ́ mọ́ pátá gbogbo ní gbogbo wa ní òrèdóòrè gbogbo tó lè bọ́ jẹ́ àní àwọn àkọsílẹ̀ mi, gbogbo àwọn ẹ̀sùn gbogbo ẹ̀ní, gbogbo àwọn ìgbésẹ̀ gbogbo àìkó tẹ́ẹ̀rí kẹ́ni bọ́ọ̀lù láti bọ́ fi kàn fi ẹ̀sùn kàn mí, àì láti bọ́ fi dábì lọ́jọ́, láti bọ́ fi pè mí lọ́jọ́, àì orúkọ Jésù kọ́ bọ́ ti padà báyìí, àti gbogbo àwọn tí wọ́n kọ́ àti gbogbo ẹ̀dá àbẹ̀rẹ̀ àti tí ń bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀kún ti pé padà báyìí, àti ibi tí wọ́n kọ́ ṣe àkójọ padà ní orúkọ Jésù Kristi, nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ náà tó ní gbogbo nǹkan àti ẹ̀yẹ ọ̀yá àyè mo tẹ̀ ọdún bọ́lẹ̀ kan sí gbogbo tí ṣe Sátánì, gbogbo tí ṣe ìjọba òkun àti ègún àti ìpẹ́lá gbogbo, àní gbogbo tí ṣe iṣẹ́ agbára wọn àti gbogbo ìgbìmọ̀ pátá gbogbo, kí wọ́n tún jọ wọn àtẹ̀pá àtẹ̀gbẹ́ àtẹ̀tìlẹ̀ àtẹ̀gbẹ́ àti àtẹ̀lọ́ ló láti ṣẹ̀mí láì àti láláṣẹ àní àníkẹ́yìn wa àní wo tún gbọdọ̀ rojú ráyè débi gbọ́sọ̀ pé àwọn tẹ̀lé rí tèmi rò mọ́ àní láti àbí rí tóun kóhun kan ṣe tèmi rò mọ́ láti mọ iṣẹ́ yẹ lọ́nà àbí ní àbí ti àkókò kankan pátápátá. Àní orúkọ Jésù kí wọ́n jọ wọn ẹgbẹ̀kùn àìdó wọn àhámọ́ láì àti láì orúkọ Jésù Kristi, àní kí wọ́n sọ gbogbo tá agbára gbogbo agbára kó sọ̀rọ̀ pàtàkì yẹn náà kò síbi kankan nítorí ògo àti ìlógo rẹ̀ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé ìlú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èmi ní bọ́ ṣe bẹ Ọlọ́run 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 mímọ́ mímọ́ jùlọ ní orúkọ Jésù Kristi. Àní tipa ti kókò ní kí sọ pé nàbà fẹ́ mọ wájà ayé mi kò sì mọ rí ayé mi gbogbo tí ń ṣe ohun àìmọ́ àdára dídú ayé mi gbogbo tí òfò àti fún ṣe ìṣèfẹ́ Ọlọ́run àní tí gbogbo ọ̀yà kọ́mọdé fa sọnù kó ní ayé mi, àní kọ́mọdé fífọ̀ dànù kó ní ayé mi, àní kọ́mọdé fífọ̀ dànù kó ní ayé mi, àní kọ́mọdé fa gbogbo kó sọnù kó ní ayé mi sẹ kó sì mọ di ohun tó pátápátá láì kò síbi kankan. Àní ayé mi kó sì mọ jẹ́ mímọ́ fún àti orúkọ rẹ̀, àní Kẹ́mi kó sì mọ tàn mọ́lẹ̀ kó sì mọ kún fún agbára àti wọn lọ kí wàá tún wá jẹ́ ìmọ́lẹ̀ tó ga, tó lágbára, tó tóbi jùlọ, tó tóbi jùlọ, àìtọ́ bẹ̀rẹ̀ jù, tó sì tó lágbára jùlọ, kí tó máa jẹ́ iyọ̀ àìtó lágbára, tó ga, tó dára jùlọ, tó dùn jùlọ, tí kò lẹ́gbẹ̀ẹ́, tí kò ní àkàwé, tí kò ní tí kò sí ní tí kò sí tí kò lè bàjẹ́ láíláí ni. Àní fún ògo àti lógo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní nínú ọ̀pọ̀lọpọ̀ ẹbí, àìrá, ìdílé, àdúgbò, agbègbè, àdúgbò, agboolé àbí orílẹ̀-èdè gbogbo pátápátá, ibi tí ẹsẹ̀ mi lè tàṣe, ibi tí ẹsẹ̀ mi ò lè tẹ̀sẹ̀, níbi gbogbo yòówù òwú kí ilé wa àti orúkọ Jésù Kristi, kí n bá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere èyí ògo yóò sì máa jẹ́ tirẹ̀ àní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni àní gbẹ̀yìn bàbá àní kébì gan kí mọ̀ sí dẹni tanu ní kẹyìn, àní kí mọ̀ sí dẹni ẹgbẹ́ ní ẹni kíni kẹyìn sẹ́, àní kí wọ́n káàbọ̀ dọ̀dọ̀ pẹ̀lú nínú àánú ẹni kò rí fàtànù ẹ̀ nípa ìrìbọmi ìwọ̀ ní mọ́tò dénú ẹgbẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá ti bẹ ní ọ̀run ìyá túbọ̀ bọ̀ dá mi láre, àyọ̀ túbọ̀ bọ̀ mi rí dáadáa gbà, àjẹ́ kí túbọ̀ ní dáadáa gbà tàtúwà lọ, kí túbọ̀ jẹ́ dáadáa tàtúwà lọ nínú àánú àtọ̀fẹ́ kan níwájú yẹn gbogbo àti nínú gbogbo tẹ̀sí ní gbogbo ọ̀nà mi ní gbogbo gbèsè pátá tí gbogbo agbá tó fi ní orúkọ ti Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, ọ̀nà rere àti tèdè gbogbo yá kí túmọ̀ rí gbà tí gbogbo agbá tó fi nípa ìrìbọmi àti ìwẹ̀ mọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù ní òròdó rẹ̀ ni ẹ̀rí àìmọ̀ tó lògùn yọ kó tó wá pọ̀ sí, kó tó wá gbẹ̀rẹ̀, kó tó wá lága gbogbo àti máa lọ àní ní ọ̀tún ní ọ̀tún, kí n bọ́ ọjọ́ tún pẹ̀lú ògo tún pẹ̀lú ìgbéga tún pẹ̀lú àṣírí tuntun lójoojúmọ́ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ pẹ̀lú agbára àti àṣírí láì múni àkànlẹ̀ láì ṣe ẹ̀bẹ̀ kankan láì ṣe ìdúró kankan fún ọ̀yá àní kí n bọ́ ọjọ́ tún pẹ̀lú ògo tún pẹ̀lú ìgbéga tún pẹ̀lú àṣírí tuntun lójoojúmọ́ ní òròdó rẹ̀. Ògo ìlà kó sì mọ̀ jẹ́ ti gbogbo jẹ́ bàbá àyè orúkọ Jésù nípa ìrìbọmi àti ìwẹ̀ ọ̀tún rẹ̀ Jésù àní mọ́ mú kí ayé mi kọ́ mọ kún fún ògo rẹ̀, kọ́ mọ kún fún ìtọ́jú rẹ̀, kọ́ mọ kún fún láti wá rẹ̀. Àní ẹwà ògo rẹ̀ kó tó mọ̀ bú ẹnu ayé mi ní gbogbo àìkú tó mọ̀ rí mi, kó tó mọ̀ rí ògo rẹ̀ nínú ayé mi sẹ́, kó tó mọ̀ rí ẹwà tó gbé nínú ayé mi. Ògo kó sì mọ̀ jẹ́ tiẹ̀, kó sì mọ̀ jẹ́ tiẹ̀ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, èmi kò ní ẹnìkankan bí kò ṣe wọ. Èyí mo ṣe ké èyí lẹ́mìí mímọ́ kọ́nù mi kò sì mọ jù lódìdí tí gbogbo agbára àti ìṣe agbára Ọlọ́run alààyè àti gbogbo agbára yàtọ̀ ti bẹ níkàwọ́ Jésù Kristi ni kọ́nù mi kò sì mọ jù lódìdí ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí tún wá jágba bó ṣe jágba, kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run lọ, láti lè mọ̀ jìnnà sí gbogbo tí ń ṣe ibi, gbogbo tí ń ṣe ohun tí ò dára, láti lè kórìíra gbogbo tí ń ṣe ti bí, gbogbo tí ń ṣe àdára, àti láti lè mọ fẹ́ràn ohun gbogbo tí ń ṣe rere, àti láti mọ wù, láti mọ gbégbèsè ire, àti láti mọ ṣe ohun rere ní gbogbo ojú ayé mi gẹ́gẹ́ bí ó ti tọ́ àgẹ́ bó ti wù Ọlọ́run. Kí ìmọ́lẹ̀ mi àní kó tún mọ mú ayé ọ̀pọ̀lọpọ̀ náà tàn àní nínú ìmọ́lẹ̀ tó ga tó lógo jùlọ, ògo tó lọ dábọ̀ mi àní kó tún mọ mú ayé ọ̀pọ̀lọpọ̀ àní di ológo àgbáyé pátá ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́. Ògo yìí kó sì mọ jẹ́ tọ́lọ̀ pátá. Ìdẹ́ mọ́ kúnnù mi lójú kó sì mọ ti pa agbára àtàṣe Ọlọ́run wa. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti àtòrí tẹ̀mí bọ́ wà ní àyè tí sagbọ́ Ọlọ́run àti Jésù Kristi, ẹ̀yà kóòlù mi, ẹ̀yà bọ̀jọ̀ dodo, kóòlù mi, ẹ̀yà bọ̀jọ̀ dodo, kóòlù mi bọ̀jọ̀ dodo, tí gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tí kò lóde wọn sẹ̀, ẹ̀yà kóòlù mi kò sì bọ̀jọ̀ dodo ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kí tún jára ju bó jára lọ Ọlọ́run, kí tún pọ̀ dágbára bó ti pọ̀ dágbára lọ ní gbogbo ọ̀nà àyè nínú ayé nínú àìjọ ìpátá gbogbo. Ẹ̀yà àyè kí gbogbo tí ṣe bí àyè kó di òun ìríra fún mi, gbogbo tí ṣe àìdára àyè kó di òun ìríra fún mi, àyè kí ìjìnlẹ̀ sí gbogbo tí ṣe bí àti gbogbo tí ṣe àìdára pátá gbogbo, àyè gbogbo tí ṣe gbogbo tí ṣe àyè kó jìnnà sẹ́yìn pátá gbogbo. Ó àní gbogbo tí ṣe àìdára gbogbo tí ṣe bí akọ́bẹ̀rẹ̀ sí rí àyè mi sá, àní kí bẹ̀rẹ̀ sí rí wọn sá, àní ká di ọ̀tá wa, ká bọ̀ sí lóṣù rí àwọn ká bọ̀ sí pàdé ara wa láì sẹ́ra ní orúkọ Jésù Kristi. Ìmọ́lẹ̀ tí mo jẹ́ àkì tó wá tàn bó ṣe tàn lọ, àyè tó bẹ̀ débi pé kíni àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní kí wọ́n túbọ̀ ti pàṣẹ tèmi náà dẹni tó ń tàn àní fún ìmọ́lẹ̀ tó lágbára jọjọ èyí tí ẹ pé ẹ̀rí àtúlògòjọ àdéhùn ẹ̀sìn kún ẹ̀dùn wọn láti mọ yọ́nú lógo pátápátá. Àní kí ògo tó dàmẹ́ àkótó ọmọ kòtí kó tó àbúrò kó tó àgbìlẹ̀ ṣe àyè tẹ́ pé nípasẹ̀ tèmi ọ̀pọ̀lọpọ̀ àwọn àní kí wọ́n tó dológo àgbáyé, èyí tó jẹ́ pé kíni àní ògo ìyanra àyè ó sì mọ kún ẹ̀dùn wọn láti mọ yọ́nú ògo nígbà gbogbo àti ní orúkọ tí Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ ya kún ayé mi lóde, ya mọ̀ jùlọ ayé mi lóde, ya kún ayé mi lóde, ya mọ̀ jẹ́ kí jẹ́ kí tó pọ̀ dágbára bó ṣe lọ. Àní gbogbo ọ̀nà àní gbogbo tí ń ṣe àdá gbogbo tí bí àní kó di ohun ìríra fún pátá, àní kó sì di ohun tó fi ayé mi ṣe pátá, àní kó di ohun tó jìnnà sẹ́yìn pátá, àní kó di ohun tó ìbílẹ̀ jìnnà sẹ́yìn pátá láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí. Wo kò wu Judas Iscariot láti fi Jésù hàn, láti ṣe Jésù níbi. Ṣùgbọ́n kan tó kó bá ní wípé kí ni ẹ̀mí mímọ́ àtagbára tó nílò láti lè borí kò ṣe fún un. Lọ́fà tó fi bọ́wọ́. Lóòótọ́ ni bí ó ṣe Judas Iscariot, ẹnìkan náà ni ó lò, ṣùgbọ́n kò yẹ kó jẹ́ pé Judas Iscariot ni. Oh, gbọ́ mi, àti ṣe àti kórìíra ibi àti yàgò fún ibi kìí ṣe pé kò wu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ àti agbára tí wọ́n nílò ní òṣì fún wọn tẹ́ pé kí ni wọn ò lè ṣe kí wọ́n má ṣe bí, wọn ò lè kórìíra bí, àbí kí sọ pé wọ́n kórìíra rẹ̀ ṣùgbọ́n wọ́n sì ń ṣe. Ẹni tó kórìíra bí tí ń ṣe kò kórìíra rẹ̀ náà nìyẹn, ibi náà ní sì ń ṣe. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run kún ayé mi tí gbogbo agbára àti òkè àti òtẹ̀ mẹ́ta gbọ́ Ọlọ́run àti Jésù Kristi kò sì mọ jọ láì sinmi àti láṣà rẹ̀. Kí tó wá jára bó jára, kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Gbogbo tí ń ṣe ibi, gbogbo tí ń ṣe àìdára kó di ohun ìríra fún pátápátá. Kì í kó má kì í ṣe pé kó di ohun ìríra nìkan, àní kó di ohun tẹ́ pé àní láì àti láíláí èyí lè mọ̀ ṣe, àní kò sí lè ṣe é ṣe fún mi pátá láti lè dán òwò kan. Ìtẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ìmọ́lẹ̀ tí mo jẹ́ ètò àmọ̀tàn bó ṣe tàn lọ láti mọ mú ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn mìíràn náà tàn àìrídùn mọ́lẹ̀. Ìgò tí ọ̀nà dámọ̀ mi ni àyè tó àwọn ìgbèrè yóò tún mọ gbòòrò sí àtúwọ̀n ìjẹ́ pé àní ọ̀pọ̀lọpọ̀ àyè yóò tún mọ dológo àgbáyé nípasẹ̀ ti tèmi náà. Ẹ̀rí rẹ̀ tó lògùn yóò sì mọ jẹ́ tọ́lẹ̀ láti ẹnu ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀bẹ̀ mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtúkà tó tẹ̀ mọ́ wọn ya pátápátá ní gbogbo ọ̀nà ya kọ́ọ̀lù mi lójú ẹ kò sì mọ̀ jọ pẹ̀lú agbára tí kò lè gbẹ́ tí kò lójú wọn àyè tí ṣe gbogbo agbára Ọlọ́run ara rẹ̀ àti Jésù Kristi àti gbogbo agbára àti obìnrin kan ya kọ́ọ̀lù mi kò sì mọ̀ jọ pẹ̀lú agbára àtúkà tó tóbi jọ tó lè gbẹ́ tó lè wọn ní ọ̀tún àkìtúnjẹ́ agbára bó jẹ́ agbára kí tó pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára lọ ní gbogbo ọ̀nà àyè pátápátá yẹnyẹn ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe àdára, gbogbo tí ń ṣe ibi, àní kó di ohun ìríra fún mi, àní kó di ohun àfẹ́rí fún mi. Kì í ṣe pé kó di ohun ìríra àti ohun àfẹ́rí nìkan fún mi sẹ́, àní kó nira fún mi láti lè ṣe wọ́n ní gbogbo ọ̀nà àbẹ̀kọ́ sẹ́, àní kó di ohun tó nira fún mi láti lè ṣe wọ́n ní gbogbo ọ̀nà, àní kó di ohun tó ṣòro fún mi láti lè ṣe ní gbogbo ọ̀nà, àní kó di ohun àní tí àti lè ṣe gan, àní kò àǹfààní kò ní ṣe fún ní orúkọ Jésù. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ wípé àní ìmọ́lẹ̀ mi akọ́tọ̀ amọ̀lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, tó bẹ́ẹ̀ débi wípé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ayé tí wọ́n tún amọ̀tàn ju bó ṣe tán lọ, àìrídùn mọ́lẹ̀ tó lógo tó ga jọ ṣíṣe ti Ọlọ́run aláṣẹ ìtẹ́rì àtólógo jọ yóò tún mọ kọ́ ẹni wọn láti mọ yẹn lógo, àní ògo tó lọ́dà mẹ́yẹ́ tó àpọ̀ sí yóò tún mọ bu yóò tún mọ fara bó ṣe fara lọ. Ìjẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàṣẹ àdìbò tó di ológo àgbáyé sẹ̀, ìjẹ́ pé ògo ẹ̀rí rẹ̀ ẹ̀yọ́ tó lógo jọ ẹ̀sùn mọ tẹnu wọn jáde láti mọ fi yẹn lógo láti mọ gbórúkọ ya ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀ mọ kún ayé mi lóde ní àwọn òjò lódìdí ya kún ayé mi lóde ẹ̀mọ̀jọ tí gbogbo agbára tí kò sóró tí kò rẹ̀ gbé tó wọ́n ti agbára Ọlọ́run àti Jésù Kristi ya kún mi ẹ̀mọ̀jọ lódìdí ya kún jẹ́ agbára bó jẹ́ kí tó pọ̀ lágbára bó ṣe pọ̀ lágbára bó ṣe pọ̀ lágbára Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, láìsí rẹ kò sí tí mo lè ṣe. Èlé dá nǹkan kan ṣe. Ó gbọ́ tí ó wí ni, Ẹ̀mí Mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára o, Ara kò lè ṣe fẹ́ rẹ o, Olùgbàlà gbé mi wọ̀. Láìsí ẹ̀mí mímọ́ nínú ayé ènìyàn, kò sí tí èèyàn lè dá ṣe. Tí ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè bá ti sínú ayé ènìyàn, ẹ̀mí búburú tí ń ṣe ti Sátánì ẹ̀yìn yòókù tí ó bẹ̀rẹ̀ ṣàkóso ayé ènìyàn. Ẹ̀mí búburú tí ń ṣe ti Sátánì sì ni kò sí nǹkan gidi tó mọ̀ ṣe. Òun máa ń yọ̀ nínú nǹkan tí ò dára ni, òun máa ń yọ̀ nínú ibi, òun máa ń yọ̀ nínú ohun jákujàku. Ìlọ́fà tó fi jẹ́ pé kíni, wo àwọn tí wọ́n ń pera wọn ní oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọ lóògùn yẹn tí wọ́n máa ń ṣèkà yẹn, àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké, àwọn àfá èké, gbogbo wọn lóríṣiríṣi jẹ́ pé iṣẹ́ ibi ni wọ́n ṣe. Ó mọ kíyèsí nínú wípé kí ènìyàn kó mọ ní wàhálà nínú ìdùnnú titi wọn, nínú pé kí ayé èèyàn kó mọ bàjẹ́ nínú ìdùnnú titi wọn. Nítorí pé kíni, tí èṣù ni wọ́n ṣe, ẹ̀mí tí ń bẹ ní wọn tí èṣù ni. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ní gbénú rẹ̀, tí ó jẹ́ pé Ọlọ́run ní jẹ́ olùdarí ayé rẹ̀, gbọ́, kì í ṣe ìwúrí àbí ìdùnnú kankan fún un láti rí wípé kíni, ìbànújẹ́ wà nínú ayé ènìyàn. Ayọ̀ ní mọ́ ń lépa fún gbogbo ènìyàn. Kì í ṣe ìnira fún àwọn tí ẹ̀mí èṣù ń bẹ nínú wọn láti rí wípé kíni, kí wọ́n mọ gbé ìbànújẹ́ sínú ayé àwọn ènìyàn. Lọ́fà tí pé wò tó bá ti dọ́dọ̀ wọn, kò ò lè fọ ní ìròyìn ayọ̀ kan láíláí. Ìròyìn ìbànújẹ́ náà ni. Tí wọ́n bá rí kú, wọ́n mọ̀ rí pé àjẹ́ kan lé ọ, oṣó kan lé ọ. Wo àwọn gangan ló oṣó àtàjẹ́. Kí ló dé pé àwọn òfìgbà kan ríran rí wípé Ọlọ́run ní káwọn gbowó fún ọ? O lè gbọ́ kí wọ́n ríran rí. Wọn ò lè gbọ́ kí wọ́n kọ́ Ọlọ́run fi ra àwọn pé káwọn fọ́ nílẹ̀, káwọn fọ́ ní mọ́tò. Nánà, ìran wípé ikú ń lé ọ, ìran wípé kí ni, ikú ń bẹ níwájú, accident ń bẹ níwájú. Ìròyìn ìbànújẹ́ nìkan ni wọ́n ní pé ti Sátánì ni wọ́n ṣe. So, mò ń sọ lè fún àjọ kó di mímọ̀ fún yín pé kí ni, láì jẹ́ pé ọba kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ò lè jẹ́ alágbára. Tó bá jẹ́ alágbára, wo gbogbo tí ń ṣe ire, gbogbo tí ń ṣe ire àti ṣe yóò nira. Ibi lọ́fẹ̀ẹ́ máa ṣe ju láti máa ṣe rere lọ. Àìsí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé ènìyàn ní mọ̀ fàtà àwọn èèyàn tí àwọn èèyàn sọ, mo sore kò gbè mí pé nígbà tó bá sore, àwọn yóò mọ̀ fi ibi so. Wo tí iná ẹ̀mí mímọ́ bá ń gbénú rẹ, tí o sì kún fún agbára Ọlọ́run lóòrèdóòrè, ó sore, àwọn yóò mọ̀ fi ibi sú ọ, ṣùgbọ́n kò lè sú ọ, kò lè rí ọ láti mọ̀ sore tó pé àṣẹ Ọlọ́run ni wípé kéde kò sí bó ti wù kí wọ́n mọ̀ ṣe bí sí ọ nítorí pé òun sore, kò gbọ́dọ̀ sú ọ, kò gbọ́dọ̀ rí ọ láti mọ̀ sore. Mo sore kò gbé mi. Dandan sore tó ṣe, wọ́n sore láti pé kò lè gbà padà ni. Sátánì ló ní, kì í ṣe Ọlọ́run ló ní pé ẹ̀yin kóun ó sore nítorí kóun ò lè ṣèrègùn, kóun ó sore tó kó lè rí nǹkan gbà. Irú ẹni àwọn táwọn èèyàn máa ń ṣe lóde. Lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti torí ẹ̀ lọ kóra wọn sínú wàhálà, tí wọ́n ti kógun wọnú ayé ara wọn nípasẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ mo bá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sóde, mo dáwó fún wọn, mo gbọ́dọ̀ mọ̀ ṣe kíni, mo gbọ́dọ̀ mọ̀ dáwó fún èmi náà. So òde tí kò yẹ kó dálẹ̀ yóò wà lọ dálẹ̀. Nípasẹ̀ bẹ́ẹ̀, ògo sì wọnú ayé rẹ̀. Ó wá ní kíni, àjẹ́ oṣó kan ń lé òun. No, no, àjẹ́ oṣó kan kò lé. Ẹ sọ fún wípé òun gangan lóṣó àtàjẹ́ ara rẹ̀ tí ń léra rẹ̀ káàkiri. Ta lọ́rọ̀ ní òde ṣe? Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láìsí rẹ̀ kò lè rọrùn fún mi láti jìnnà sí gbogbo tí ń ṣe àdára, láti kórìíra gbogbo tí ń ṣe àdára. Kò lè rọrùn fún mi àì láti mọ ṣe rere, àì láti mọ jí, láti mọ ṣe ohun tó dára gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run alààyè. So kóònù mi lójijì, mo jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ní mo ti ṣe tán láti ti Jésù Kristi ni, kí tó wá jára mo jára agbára, kí tó pọ̀ dára mo ti pariwo ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe bí, gbogbo tí ń ṣe àìdára, gbogbo tí ń ṣe búburú ni, ó yá kó di ìríra fún mi pátápátá, kó di ohun tẹ́ kó sọ àní àti ṣe gangan, àní ìtẹ̀lẹ́mọ̀ kan tí mo jẹ́ pé à ń ṣe ibi, bí kò ṣe pé ire àti ìdùnnú àti àlàáfíà nígbà gbogbo, láti mọ mú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kún fún ayọ̀, láti mọ mú ìdàgbàsókè dé bá ayé àwọn èèyàn, láti mọ mú ayé àwọn èèyàn náà kún fún ìmọ̀ lóòótọ́ àti òdodo, láti mọ mú ayé àwọn èèyàn náà fọ̀ nínú ògo tó ga jùlọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù.
Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ìwọ dà? Àní láìsí rẹ kò sí ohun tí mo lè ṣe. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní ìwọ dà? Èmi kò ní agbára kankan láìsí rẹ. Ọ̀yá pátápátá tí gbogbo agbára àtùpà tí ń sagbára Ọlọ́run alààyè, pátápátá tí gbogbo àtùpà gbogbo àti ń sagbára Jésù Kristi. Ọ̀yá kúnnù mi lójijì, ọ̀yá mọ̀jù láyé mi, kúnnù mi lójijì, ọ̀yá mọ̀jù láyé mi lójijì, àní kúnnù mi lójijì, ọ̀yá mọ̀jù láyé mi lójijì ní orúkọ Jésù. Ọ̀yá kí n tó jágbá gbogbo jágbá àti wọn lọ, kí n tó pọ̀ dágbà gbogbo pọ̀ dágbà lọ, àì kí n jágbá gbogbo jágbá, kí n tó pọ̀ dágbà gbogbo ní gbogbo rẹ̀ ní orúkọ Jésù. Gbogbo tí ń jẹ́ ibi, gbogbo tí ń ṣe wàhálà, gbogbo tí ń ṣe ìbànújẹ́, gbogbo tí ń ṣe búburú ni, ọ̀yá àìkó dìrẹ́ fún pátápátá. Kì í ṣe pé kó dìrẹ́ fún mi gan, àyè kó mọ̀ ṣe ṣe fún mi láì àti láì bó ṣe, àyè kó mọ̀ ṣe ṣe òun kọ́, àyè tí òun ní àti bí tí fi mọ̀ ṣe láti láì ní orúkọ Jésù Kristi. Àyè gbogbo tó jẹ́ ire ni, gbogbo tó jẹ́ ire ni, àyè gbogbo tó jẹ́ ohun tó àyè kó mọ̀ jẹ́ ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe, àyè gbogbo tó jẹ́ ibi ni, àyè kó mọ̀ nira fún mi láti ṣe, àyè kó mọ̀ ṣe ṣe fún pàápàá débi kó yóò tẹ̀ nira fún mi láti ṣe, àyè kó mọ̀ jẹ́ ohun kórìíra fún pátápátá ní gbogbo ọ̀nà. Àyè gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ àlàáfíà, gbogbo tí ń jẹ́ ohun ìdùnnú, àyè kó mọ̀ jẹ́ àṣọ̀rọ̀ fún mi láti mọ̀ ṣe nígbà gbogbo ní orúkọ Jésù. Ilé ìmọ̀ kúnnú mi lójijì, àmọ̀jù láyé mi lòdì, akúnmi lòdì, àmọ̀jù láyé mi lòdì ní orúkọ Jésù. Ìjẹ́ pé àní lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìgbà, àní ní ọ̀tún ní ọ̀tún, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àní wọ́n mọ̀ ti pàṣẹ mi jẹ́ni tó ń tọ̀ yìí nípa nínú ìmọ́lẹ̀ títọ́ òdodo, ìmọ́lẹ̀ yóò di pé tó mọ̀ wọ́n jẹ́ tí ìmọ́lẹ̀ wọn tàn, àní wọ́n sì mọ̀ jẹ́ tó ń rògo, tó ń dológo àgbáyé sẹ̀, èyí tí ògo àti ó sì mọ̀ jẹ́ tiẹ̀ bàbá, àyà ní ìmọ̀ kúnnù mi lòdì, àmọ̀jù láyé mi, kúnnù mi lòdì, àmọ̀jù kò sọ mi dágbà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Ó sì jó inú ayé mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lórúkọ, tí kò nákàwé, tí kò náfijọ́. Ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe ibi, ó fi ayé mi sẹ́pọ̀ pátá. Gbogbo tí ń ṣe àìdára, kò ó láyé, èmi ò ní bá wọn mọ̀ ṣe. Ní gbogbo ọ̀nà, àní ìmọ́lẹ̀ tí Ọlọ́run dá mi ni, mo bẹ̀rẹ̀ sí ní tàn, mo sì bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni ògo tó lọ dá mi mọ́ mi ni, ó gbòòrò, ó sì gbilẹ̀, ó sì farahàn ju àti máa lọ. Nípasẹ̀ ibi iṣẹ́ àyè ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n jẹni tí ayé wọn tàn fún ìmọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn di ẹni tí ń di ológo àgbáyé. Àní èmi gangan gbogbo rẹ̀ mi nínú ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àní nínú ògo tó dẹ̀gbẹ́, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, màá tún mọ́lẹ̀ tí mo ti mọ́lẹ̀ lọ́jọ́ àti wá lọ pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ó kún ayé mi pẹ̀lú agbára àti agbára Ọlọ́run alààyè àti ti Jésù Kristi ni. Ó sì jó ayé mi ní àìsí mi láìsí ní gbogbo ọ̀nà pátápátá ní orúkọ Jésù Kristi. Àní pátápátá, àní mo wá tún jẹ́ alágbára ọjà tí wọ́n lọ, mo tún pọ̀ dágbọ́dà tí wọ́n lọ. Gbogbo tí ṣe ìnira, gbogbo tí ṣe ibi, gbogbo tí ṣe àdára, àìláì àti láíláí ẹ̀mí kò ní bá wọn mọ̀ ṣe. Àìláì àti lẹ́mí kò ní bá wọn mọ̀ ṣe. Àní gbogbo tí ń jẹ́ ire, ayọ̀ àti àlàáfíà, ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe báyìí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà ògo mi wá tún gbé egbò jùlọ. Àní ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ àti lọ, mo bẹ̀rẹ̀ sí ní ògo àti lọ. Àní ògo tó dàbí àní ọ̀rẹ́ tí pọ̀ tó bẹ̀ gbé ọ bẹ̀ sí tayọ gbé jùlọ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí èmi, àní mo bẹ̀rẹ̀ sí wá sí mi ẹ̀mú ẹ̀kọ́ dání. Àní gbogbo tí èmi, mo bẹ̀rẹ̀ sí wá sí mi ẹ̀mú ẹ̀kọ́ dání. Àní nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Àní mo bẹ̀rẹ̀ sí ṣeré, àní mo bẹ̀rẹ̀ sí tayọ ní orúkọ ti Jésù Kristi. Àní tó bẹ̀rẹ̀ pé àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní láti àkókò ojú tàti wọn lọ, àní ayé ẹnì kọ̀ọ̀kan yẹn, ó bẹ̀rẹ̀ sí ní tàn fún ìmọ́lẹ̀ ètò ológo tó ga tó tóbi, tó ti lágbá tó náà kàwé gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípasẹ̀ tèmi sẹ́, àní ayé wọn bẹ̀rẹ̀ sí ní tàn, àní fún ìmọ́lẹ̀, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní tàn fún ìmọ́lẹ̀ tó lógo tó ga jù tí ò ní kéré ò lè pa, tí ò lè kú láì ní orúkọ Jésù Kristi. Àní nípasẹ̀ tèmi sẹ́, àní ọ̀pọ̀lọpọ̀ dèrè wọn di ológo àgbáyé pátá nípa agbára àtàṣọ ní orúkọ ti Jésù Kristi. Ìjẹ́ pé gbogbo ògo àti ó tún bẹ̀rẹ̀ jẹ́ tọ́lọ̀ ìdásọ́ lọ. Àní ẹnì kọ̀ọ̀kan, àní wọ́n jẹ́ tó ní ẹ̀rí àti ológo jù láti mọ̀ fi gbórúkọ Ọlọ́run ga, láti mọ̀ fi túbà tàbí ọ̀dọ̀ àti ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní gbogbo rẹ̀ ní pátá, àní nínú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí rere, àṣẹ tó lógo jẹ́ ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti ní gbogbo ọ̀nà, ògo sì jẹ́ tọ́lọ́run àní nípa iṣẹ́ ìdílé mọ̀ náà, ìsọ pé àní mo kún fún dẹ́yìn máa tọ̀wọ́ ní okun ayé mi, ó sì ń jó pàràgbà tí ó rẹ̀ kẹ́mi tí ó rẹ̀ kẹ́mi tí ó rẹ̀ ní orúkọ Jésù Kristi, nígbà tí gbogbo ògo yìí sì ń jẹ́ tọ́lọ́run láì àti láíláí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Èyí dẹ̀ mọ́, ó ń jọ lẹ́mìí tí gbogbo agbára tó ga tó tóbi jùlọ. Mo wá tún wá já lágbára, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run ní ọ̀tún àti wá lọ. Ní gbogbo ọ̀nà. Nípa ìgbé ayé, nípa gbígbé inú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta jìgbòlù. Mo di iná àtàjò dúdú. Mo bẹ̀rẹ̀ láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jóru téru téru. Gbogbo ohunkóhun yòówù kóhùn tó lè jẹ́ àìdára, gbogbo ohunkóhun tó lè jẹ́ ẹni yòówù kóhùn Tó lè wà lójú ọ̀nà mi, àní ó di kíkọlù, ó di lílọ̀ lúlú, ó di jóru tẹ́rútẹ́rú fún mi. Àní àti èmi ni o, àti gbogbo tí í ṣe tèmi ni o, ohun yòówù kó wù kó jẹ́, tó bá wá dìde ìkọlù láti kọlù àbí kọlù kó ṣe mi, ó di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan. Nítorí pé kí ni? Nínú Jésù Kristi ni mo wà. Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di kò ṣe dájú, kò ṣe dúró, kò ṣe dúró láti ṣe rere. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni, àní iná ẹ̀mí àti agbára Ọlọ́run alààyè ó ń jò ní ayé mi pẹ̀lú agbára tí ó lè gbé tó dòwò tó náà kàwé tó náà fi yọ, tó tóbi jùlọ, tó lágbára jùlọ, èyí tí í ṣe agbára Ọlọ́run àti ṣe ti Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Mo wá jẹ́ alágbára pátá ní òjò àti wọn lọ. Mo tún pọ̀ sínú agbára òjò àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Àní nínú gbẹ́ nínú ìgbẹ́ ayé nínú gbígbénu Jésù Kristi, àní èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta jìgbòlù, iná àtàjọ òdodo. Àní mo di àpáta jìgbòlù, iná àtàjọ òdodo. Àní láwọn bá àní sọ láti mọ kọlù, àní láti mọ lòlúlú, láti mọ ojú pátá. Àní mo di àpáta jìgbòlù, àní láti mọ kọlù, àní láti mọ lòlúlú, àní láti mọ ojú pátá. Àní ní orúkọ Jésù Kristi, àní kéètò bá kọlù àti ọkọlù, àní ó bẹ̀rẹ̀ sí fọ́ tuntun ní orúkọ Jésù Kristi. Àní kì yóò ṣòwò kan àìtagbà bíjọba bí gbèmọ̀ náà, àbí kọ́ra ìjọpọ̀ náà, àní tuntun lè dúró jọ̀rọ̀ mọ́. Àní pátá, àní ó di kọlù, ó ti di lọ̀lú fún pátá, àní ó di kọlù, ó ti di lọ̀lú fún pátá, àní ó di jòrò tó fún pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni èké tó bá kọlù bá kọlù, àní ó di fífọ́ tún láì dáṣu kan ní orúkọ Jésù. Nítorí pé kíni? Àní èmi ni Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Pátá mo di àpáta ti gbòòrò, mi ò ṣe dá dúró, àní mo ṣe dí lọ, mo ṣe dí lọ́nà, àní mi ò ṣe dí lọ́nà, àní láti mo ṣe rere, àní láti mo tayọ, láti mo rógòrò, àní mọ́lẹ̀ mi, àní láti mo mú kó mọ tàn, kó sì mo gbòòrò kó ti gbòòrò lọ, àní kó tó wá mọ̀lẹ́ bó ti ju bó ti mọ̀lẹ́ lọ, àní láti mo mú kí ògo àti tóbi agbára kó tó mọ bóyá bó ti mọ̀ lọ, àní kí tó mọ pẹ̀lú kí tó mọ pẹ̀lú orí ṣe ní orúkọ Jésù. Àní mo ṣe mi ò ṣe dí lọ́mọ́sẹ̀, àní mo dí àpáta gbòòrò nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run. Àní mo dá àjà lórúkọ pátá, àní láti kọlù, àní láti bọ̀ lòlú, láti bọ̀ ojú pátá ní orúkọ Jésù, nígbà tí gbogbo kò sì jẹ́ tán láyé àti láyé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run èyí tí kò ṣe ròyìn tán. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó ń jò ní ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ṣe wò tán, tí kò ṣe ròyìn tán. Ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ni. Àní nípa gbígbénu Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù ńlá, èyí tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Gbogbo agbára àtijọba àti gbèmọ̀ àti fọwọ́sowọ́pọ̀ àti ohun tí wọ́n ń pera wọn ní àtakò, ìdíwọ́, ìyọlódì nínára, ọ̀tẹ̀ fún ìṣeré àti ògo mi àti ìgbéga mi àti àlùyọ mi. Gbogbo wọn pátá mo gbẹ dànù. Gbogbo wọn pátá wọ́n bẹ̀rẹ̀ sí ní kú dànù. Gbogbo wọn pátá wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣègbè dànù nípa ìmọ̀ àti ète wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè látòkè látòkè bẹ́ẹ̀ tí ṣe tọ́lọ́run àti Jésù Kristi, gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní káwọn Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni, àní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tó ga tóbi tó lẹ́gbẹ́ tó làkàwé tó làbíjọ, èyí tí ṣe tí gbogbo agbára tó kún fún gbogbo agbára Ọlọ́run àti Jésù Kristi, àní ó kún ayé mi, ó sì ń jòrò dìde, ó kún ayé mi, ó sì ń jòrò dìde ní gbogbo náà. Mo tún jẹ́ agbára náà, mo tún kún fún ẹ̀mí àtàwọn, mo tún jẹ́ agbára náà, mo tún kún fún agbára àti lọ ní pátápátá ní orúkọ Jésù. Àìní nípa gbígbé ní Jésù, Jésù Kristi dídọ̀ Ọlọ́run ni. Mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, àní ẹ̀rù ńlá àyè tó gbẹ̀rù gbogbo àṣejìnnì tó gbé jìnnì gbogbo mi pátápátá ní orúkọ ti Jésù Kristi. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo fọwọ́sọ̀pọ̀, gbogbo ohun àyè tó dúró wípé kiri, àní kò sí ọ̀nà náà tí mo fẹ́ gbégbá, èmi kò ní rògbò lóṣẹ̀, àní èmi ò ní ṣe rere, èmi ò ládùn, àní mo bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù báyìí, ọ̀yá wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, wọ́n bẹ̀rẹ̀ sí jowó òkú pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí ṣègbè dànù, àní wọ́n bẹ̀rẹ̀ sí di ẹni àgbègbè nípa ìmọ̀ èyí tí àti gbogbo gbèsè mi pátá ní orúkọ Jésù Kristi. Èyí tó pé kiri, àní mo kún fún iná ẹ̀mí mímọ́ Olúwa rẹ̀, èyí dẹ́ bàtà wọ, àní kó jòdò àyè pẹ̀lú agbára tó gbẹ tó dòwò tó dàkàwé pẹ̀lú agbára àti àti iṣẹ́ Ọlọ́run àti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni, àní ní gbogbo ọ̀nà, àní mo jẹ́ ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo pátá nípa àní gbígbé Jésù Kristi nínú Ọlọ́run rẹ̀. Mo jẹ́ ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo àní jìnnì tó ń gbé jìnnì jìnnì, èmi ò ṣe jílò, èmi ò ṣe dádúró, èmi ò ṣe dé, èmi ò ṣe takò mọ́ láti mọ̀ ṣe rere. Gbogbo agbára àní gbogbo ìjọba àní gbogbo ìgbìmọ̀ àyìn tó wá dúró gẹ́gẹ́ bí àní ìyọnu ìdí àbí ìdọ̀tàkò wípé àní kò sí tọ́jọ́, èmi kò dógò, èmi ò ṣe rere, èmi ò mọ̀ dàbí mọ̀ dàrí rere pátá, àní gbogbo pátá, àní mo bẹ̀rẹ̀ sí ní gbé nàdúrà báyìí, mo bẹ̀rẹ̀ sí ní ṣòwò dàdúrà báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní kú dàdúrà báyìí, àní mo bẹ̀rẹ̀ sí gbẹ ti gbogbo àti ilé àtọ̀ àti gbogbo àgbà, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣègbè dànù, mo bẹ̀rẹ̀ sí kú dàdúrà báyìí, mo bẹ̀rẹ̀ sí ṣègbè dànù, mo bẹ̀rẹ̀ sí gbẹ ti gbogbo ti gbogbo ní orúkọ ti Jésù láì ṣàánú kankan. Àní tó pé kiri, èmi ò ṣe dàdúrà, èmi ò ṣe jùlọ ọmọ, àní ní títàn, àní èmi tún tàn, mo tún dàgbà, mo ju àtiwá lọ, ìgbọ́n mi tún wá mọ ìpọ́tà ju àtiwá lórúkọ Jésù. Nínú ògo, àní mo tún pọ̀ sí ògo àtiwá lọ, àní orúkọ Jésù gbogbo díẹ̀ tó gbẹ̀rù gbogbo àti ìjìnlẹ̀ gbogbo àní kò sí agbára àtijọba kan tó tún lé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ó wá ń jò nínú ayé mi tí gbogbo agbára tí kò ṣe ròyìn, tí kò ṣe wò tán, èyí tí ṣe ti Ọlọ́run àti ti Jésù Kristi ni. Mo dá lágbára pátá ní Ọlọ́run, mo di àṣẹ, mo tún pọ̀ sí ní agbára àti wá lọ àti aṣẹ́gun tó dá ṣẹ́gun lọ. Gbogbo tí ń ṣe ògo mi, ó di wíwà pátápátá, ó sì di lílò fún mi. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo òkú lọ́jọ́ pátápátá, ó di dá padà fún mi tẹ̀létẹ̀lé ní gbogbo ọ̀nà. Ọ̀yá títàn, wọ́n á tún tàn pátápátá ju àtiwá lọ. Nínú ògo tó lẹ́gbẹ́ tó dojú wọn, ọ̀yá ìtọ́lọ̀ ń dá mọ́ mi ni, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Gbogbo rẹ̀ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Gbogbo tí ń ṣe ògo èyí tí àwọn ìran ìṣáájú nínú ìran mi tó yẹ kí wọ́n lò, tí wọn ò lò, tí wọ́n fi kú ni, tí ó jẹ́ pé ara àwọn ogún mi ni pátápátá, gbogbo ẹ̀ ó di dídá padà fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú àtìlẹ́yìn àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè. Mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò láì múnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti àtúntò rẹ̀ tó máa ó kún ayé mi pátápátá. Àní mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run àti tọ́ka tóbi tó lẹ́gbẹ́ tó jọ. Àní ó ń jòdù ayé mi tí gbogbo agbára àti àtúntò tẹ̀mí àti ṣètò Ọlọ́run àti Jésù Kristi ni. Èyí tí kò ṣe wò tán, tí kò ṣe rò tán, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní gbogbo tí ṣògo mi pátápátá, àní ó di wíwà pátápátá. Àní gbogbo tí ṣògo mi, àní mo bẹ̀rẹ̀ sí gbà pátápátá. Àní gbogbo tí ṣògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátá. Àní gbogbo tí ṣe àwọn kó lọ ọjọ́ pípa pátá, gbogbo tẹ̀lé tẹ̀lé ó bẹ̀rẹ̀ sí dídá padà ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ṣògo àwọn ará àgbàní nínú ìran mi tó yẹ kí wọ́n lò tí mo lò jẹ́ kí sára àwọn ogún mi ni pátápátá, gbogbo ẹ̀ ó di dá padà fún mi orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àní ní gbogbo ọ̀nà, ọ̀yá àní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn ògo wọ̀nyí lò nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ìtura, àní nínú ìfọ̀kànbalẹ̀, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti agbára àti Jésù Kristi ni. Àní mo bẹ̀rẹ̀ sí ní ògo rẹ̀ lò, àní nínú ẹ̀mí gígùn tó ga tó lẹ́gbẹ́ tó lójú tó dákàwé tó ga jù tó tóbi jù lọ́sẹ̀. Àní gbogbo àwọn ògo wọ̀nyí, àní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo wọn lò. Àní gbogbo ẹni tí gbogbo àwọn tá gbogbo bẹ́ẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní gbogbo kó lọ́wọ́ tí gbà tẹ̀mí lọ́wọ́ pátá, àní mo sì bẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀dọ́ àmúni àkàrà ni mo bẹ̀rẹ̀ sí gbogbo ọ̀dọ́ ní àlàáfíà, àní ní ògo àti ẹwà tó bẹ̀rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àní mo bẹ̀rẹ̀ sí tayọ sí ní ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Àní tó bẹ̀ débi pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n jẹni tí ìmọ́lẹ̀ ayé wọn tàn sẹ́, àní tó bẹ̀ jẹ́ pé kì yóò ṣe pa, àní tó wá mọ̀lẹ̀ gidi gan lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jẹni tó ń di ológo àgbáyé sẹ́, àní tó bẹ̀ jẹ́ pé kí ni àní ìròyìn òkìkí ẹ̀rí ògo Ọlọ́run ó tún wá gbé ló tún mìíràn, ó tún wà pátá ní orúkọ Jésù Kristi. Ó ògo sì jẹ́ pátá ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àní tẹ̀síwájú tó tètè mi gbogbo ní pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi sẹ́ láì múra ẹ̀ka dání, àní gbogbo ayọ̀ tó ga jù lọ, ẹwà ògo náà ni wọ́n ti bọ̀ bàtà ní orúkọ Jésù Kristi. Nígbà tí ògo ìyìn sì jẹ́ tọ́lọ́run pátápátá ní gbogbo ọ̀nà. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wá. Ó ń jò nínú ayé mi pẹ̀lú agbára tí kò ṣírò, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé. Bẹ́ẹ̀ ni mo pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè. Mo tún jẹ́ agbára ní ọ̀tún, ní ọgbọ́n àti ní ìmọ̀, ní òye àtòkè àti tẹ̀mí mọ́ wá. Ìkórè tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tó ga tóbi jùlọ ni, tí kò ṣe ròyìn tán, èyí tó kún fún kìkì ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo látòkè látòrí tẹ̀mí mímọ́ wá àti ìbùkún Ọlọ́run alààyè ni. Ànító, àníṣẹ́kù, àníkànṣe, àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tó bẹ̀ jẹ́ pé ààyè kò sí láti gbà, tí ààyè ò sì ní sí láti gbà wọ́n. Èyí tó jẹ́ wípé kíni ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, èmi bẹ̀rẹ̀ sí ní rí wọn lò lọ́pọ̀lọpọ̀, kì í ṣe ẹyọkan, kì í ṣe méjì. Ògo tẹ́nikẹ́ni ò rí mi, àní bẹ̀rẹ̀ sí rí wọn lò. Ògo tójú òrìrí tí etí ò gbọ́ tẹ́nu ò rò rí, èmi kẹyìn, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Ohun rere tí mo fààyè gbà nínú ìran mi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àní ohun rere yẹn, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ohun rere yẹn ṣe. Àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe ohun rere yẹn. Àṣeyọrí tí mo fààyè gbà nínú ìran mi, àní lọ́pọ̀lọpọ̀, àní gbogbo àwọn àṣeyọrí yẹn pẹ̀lú ayọ̀ tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn láti mọ ṣe ní gbogbo ìṣẹ́jú, gbogbo wákàtí. Bẹ́ẹ̀ ni ìgbéga tí mo fààyè gbà nínú ìran mi, ní ìgbéga rere, àní gbogbo ọ̀nà, èmi gbogbo àwọn ìgbéga bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, tó bẹ̀ débi wípé kíni, nípasẹ̀ ti tèmi, ọ̀pọ̀lọpọ̀ àìmọye gbà àwọn ènìyàn wọ́n di ẹni tó kún fún ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ láti máa fi gbé Ọlọ́run ga wípé ìtàn ayé wọn ó gba ìyípadà rere. Àwọn náà di ológo àgbáyé, àwọn náà di ẹni tí ìmọ́lẹ̀ ayé wọn tàn. Wọ́n kú ọlọ́run tí ń ṣe ẹ̀gàn àti ẹ̀wọ̀n òkùnkùn àti Sátánì àtàríkè gbogbo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti àti ìṣe agbára Ọlọ́run alààyè. Àní iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti ìṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tí ó dùgbẹ́ tó dojú wọn. Bẹ́ẹ̀ ni mo dàlágbà nínú ọ̀nà tuntun àti wọn lọ. Mo á tún pọ̀ sínú agbára àti wọn lọ. Mo tún gbinlẹ̀, mo tún gbọ́rọ̀ sínú agbára àti wọn lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ìkórè ayọ̀ tó ga tó lógo tó lógo jọ tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó dojú wọn. Èyí tó kún pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, orere, ìbùkún àti ìmísí ọ̀run àti orí àti oríkèé àti ìbùkún Ọlọ́run ayọ̀. Àyè tó kún pọ̀pọ̀ ọgbọ́n, ìmọ̀ àti òye tó bẹ́ẹ̀ kẹ́ àyè tí àyè kò sẹ́gbẹ̀, àyè mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àyè lọ́pọ̀lọpọ̀, àyè mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àyè mo bẹ̀rẹ̀ sí kó wọn báyìí. Àyè mo bẹ̀rẹ̀ sí kó wọn kó báyìí. Àyè ní àyè tó ìṣọ́ka nìkan, àyè tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti àyè kò sí sí àti wà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àyè ní gbogbo ọ̀nà ògo tẹ́nìkẹ́ni òrírò rírì ràn mí, òrèrè tẹ́nìkẹ́ni òṣèré ràn mí, àyè ní àṣọ tẹ́nìkẹ́ni òṣèré mi lọ́pọ̀lọpọ̀. Àyè bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ, àyè mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àyè mo bẹ̀rẹ̀ sí lálùyọ, àyè mo bẹ̀rẹ̀ sí gbà, àyè bẹ̀rẹ̀ sí gbà láti mo ṣe rere. Gbogbo rere tí mo fa ìgbà nínú ràn mí láti ṣe ni, àyè nínú ayọ̀ àtàlàfà pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ìtura, àní ẹ̀mí kẹyìn, àyè bẹ̀rẹ̀ sí gbà láti mo ṣe àwọn oríire ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run aláṣẹ, àṣẹ tí mo fa ìgbà ẹnìkan nínú ìrànmí sẹ́, àní lọ́pọ̀lọpọ̀, àní gbogbo àwọn àṣẹ rẹ̀, àní nínú àyà tó bá pẹ̀lú, àní mo bẹ̀rẹ̀ sí ṣe àwọn àṣẹ orí yẹn bẹ́ẹ̀. Ògo tí mo fa ìgbà àwọn yẹn nínú ìrànmí sẹ́, àní ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, àní gbogbo àwọn ògo yẹn bẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní gbogbo agbára àti àṣẹ àti ẹ̀mí àti ìmísí Ọlọ́run alààyè ní orúkọ Jésù, ògo tó jórí títí ọ̀gbọ̀n tẹ̀lé òròrí, àní èmi kàn yín, àní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn lọ báyìí, àní mo bẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn lọ báyìí, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìfọkànbalẹ̀ àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àti agbára Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Ẹwà ògo Ọlọ́run láyé mi, ó tún búyọ̀ bó ṣe búyọ̀, ó tún tọ̀nà bó ṣe, ó tún gbìyànjú bó ṣe gbìyànjú lọ. Àyè tó bẹ̀rẹ̀ pé ibi gbogbo àyè ẹgbẹ́ ìṣẹ́gbẹ̀ láti mọ ṣe rere, ìjẹ́ pé kí ni àmọye gbà àwọn ènìyàn nínú àwọn gbà àwọn ènìyàn, àyè nípasẹ̀ ògo àti ìgbà àtàgbọ́n Ọlọ́run àti kórè ayọ̀ mi sẹ́, àná jẹ́ ní pé ayé wọn tàn fún ìmọ́lẹ̀, àní ayé wọn kún fún ògo, àní wọn di ògo àgbáyé sẹ́. Ẹ̀rí ayọ̀ Ọlọ́run ó tún wá pọ̀ sí àti wá lọ, èyí tí mú kí ògo ẹ̀yìn kó sì máa jẹ́ tọ́lọ́run nígbà gbogbo lọ́jọ́ gbogbo láti ẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa. Ó ní orúkọ tí Jésù ṣe àdé okun fún lẹ́yìn àtọ̀lọ́run, agbọ́nà kọ ayé mi, iná ẹ̀mọ́ kọ ayé mi, iná ijó láyé mi láti mi láti mo jẹ́ agbára àti mo tó pọ̀ ní agbára àti wọn lọ. Bẹ́ẹ̀ ni àní ẹwà ògo ló tún bóyá àti mi lọ ní gbogbo ọ̀nà ìkórè tó lẹ́gbẹ́ tó làkà tó làfijọ́, àní mo di kó fún báyìí ní àyè tó àsìkò tó bẹ̀ jáde kò sí láti gbà nígbà tí gbogbo ògo ìṣe ìjẹ́ tọ́lọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo, ìwọ ló ní gbogbo ìyìn, gbogbo agbára tìrẹ sì ní pẹ̀lú. Jésù, ìwọ lórúkọ àpèrire ní ìṣera lọ́kàn. Ọ̀yá, iná Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ, ire àti májẹ̀mú pẹ̀lú ọ̀rọ̀ rẹ, èyí tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ẹ fi dì mí ní àmùrè agbára. Mo fẹ́ àmùrè agbára yìí. Ọlọ́run di mú Joshua ní àmùrè agbára lẹ́yìn ikú Mósè. Ẹnìkan kò lè kojú Mósè, Joshua láti bá fa wàhálà. Gbogbo ẹni tí wọ́n bá dúró níwájú Joshua báyìí, gbogbo wọn, wọ́n ń parun ni. Orílẹ̀-èdè ń parun níwájú Joshua. Nítorí pé kí ni? Ọlọ́run dì lámùrè agbára. Dáfídì, ó ń pọ̀ sí ní ìbùkún, ó sì ń ṣe rere tó pé Ọlọ́run dì lámùrè agbára. Solomon, wo ibi tó ṣe, láti ibi gbogbo wọ́n ti ṣe kí ni? Wọ́n ti wá ń ta lọ́rẹ. Nítorí pé kí ni? Ọlọ́run dì lámùrè agbára. Bóyá tí ń pè Jósẹ́fù, ó jọba nílẹ̀ àjèjì. Wo bí wọ́n ṣe ní kí ìran rẹ̀ kó máa sí ìmúṣẹ, bí wọ́n ṣe wọ́n jù nínú kòtò àti kòtò ń tà sóko ẹrú. Síbẹ̀síbẹ̀, nítorí pé Ọlọ́run dì lámùrè agbára, ìyà àkọ́kọ́ jẹ́ títí tó fi ta àkókò tó yẹ kó jọba yẹn, ó sì jọba. Ó rògo ìran rẹ̀ wá sí ìmúṣẹ. Mo ń sọ lè fún kó lè bá mọ̀ pé tí Ọlọ́run bá ti dìyàn ní àmùrè agbára, èèyàn ọmọ tinú wàhálà kan bọ́ ní wàhálà ni o, ṣùgbọ́n láyé èèyàn ò ní jìyà, ọ̀fà ò ní jẹ́ tìyàn, ogun ò lè borí ènìyàn, èèyàn padà, ìran rere tí Ọlọ́run ti dá mọ̀ yẹn, ìran èèyàn padà wá sí ìmúṣẹ náà ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, ìwọ ló ní ògo àti ti gbogbo agbára. Jésù Kristi tí gbogbo agbára yàtọ̀ ń bẹ ní ìkáwọ́ rẹ̀ ní ìṣẹ̀ra lọ́kàn ni. Mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ, ire àti májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ tí ó gbé àti gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá, lápapọ̀ ẹ fi dì mí ní àmùrè agbára ọ̀tun ju àtiwá lọ. Ẹ túbọ̀ dì mí ní àmùrè agbára ju àtiwá lọ. Àní ẹ túbọ̀ dì mí ní àmùrè pátá ju àtiwá lọ. Ní gbogbo ọ̀nà, àní nínú ògo tó ga jọ kí tó àmọ̀ fọ̀ bó ṣe fọ̀, kí tó àmọ̀ gbẹ bó ṣe gbẹ lọ. Àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ó yá ká mọ̀ fọ̀ tògótògó. Àní láì àti láíláí ká jẹ́ ohun àríṣà Gbogbo tí ṣe àdára, gbogbo tí ṣe ibi, gbogbo àwọn ènìyàn búburú, àwọn ìkànnì búburú, jákujàku, àìkíbi lọ́nà jíjà bí tuntun bá ti ń gbúrò mi, tá ti gbúrò nǹkan tí ṣe tèmi, kó ọmọ sá eré àṣà sórí, sá eré àṣà sọ apá nù, eré àṣà sọ ẹ̀mí nù, àyè kó bẹ̀rẹ̀ sí ní sá wọgbó báyìí. Bẹ́ẹ̀ ni àìláì àti láíláí àti èmi àti gbogbo tí ṣe tèmi pátápátá ní gbogbo ọ̀nà káàdì àkìyọlẹ́nu, àkìnira, àkìgbógunti, àkìdínàdé, àkìtakò, àkìdílọ́wọ́, àì láti ṣe, láti rògùn, láti tayọ, àní láì àti láì ní gbogbo ọ̀nà tí mo wá gbá tó fi jọ àti èmi àti gbogbo tí ṣe tèmi ṣe ọ̀yà kàmọ́kún fún ẹ̀rí tó lógo tó ga jùlọ, jẹ́ pé ní gbogbo wákàtí àní èmi ni wọ́n máa mọ kíkú oríire, àní oríire ìgbéga ọ̀tun lóríṣiríṣi, gbogbo tí ń ṣe ohun ògo, ohun ayọ̀ ńlá, wípé àní ilé tuntun ni o, mọ́tò tuntun ni o, ilé iṣẹ́ tuntun, àwọn iṣẹ́ tuntun oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ìgbéga ayọ̀ àìkíjẹ tí wọ́n mọ̀ kíkú oríire ní gbogbo ìṣẹ́jú. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ológo tó ní gbogbo ògo, Jésù Kristi, ìwọ tí gbogbo agbára tó bẹ ní káwọ́ rẹ ni ní ìṣẹ̀lẹ̀ lọ́kàn, mò ń tẹnu mọ́ bá bọ̀ bèbè mọ́. Ọ̀yá àní ẹwà ògo yẹn tó mọ̀ fi bu ọkọ mọ́ ẹjẹ́ kó tó mọ̀ bí ọmọ ṣe bu ọ̀nà ayé mi. Mo béèrè fún ilé mi mímọ́, mo béèrè fún agbára àṣẹ, mo béèrè fún àṣẹ àti ìrẹ àti bájẹ̀mú àti ẹ̀jẹ̀ Jésù àti orúkọ rẹ tí wọ́n gbé àti gbogbo orúkọ rẹ lápapọ̀. Ọ̀yá ẹ fi dìbìlì àbúrò padà tán lọ, ẹ fi dìbìlì àbúrò padà tán lọ, ẹ fi dìbìlì àbúrò padà tán lọ, ẹ fi dìbìlì àbúrò agbára yín padà tán lọ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá àìríro ògo tó ga tó tóbi tó lè gbé tó àyíjú wo yàtọ̀ fún tó yà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀kì bẹ́ẹ̀ lọ. Ẹwà ògo yóò kó túbọ̀ pọ̀ sí, kó túbọ̀ bí ọdọ ìbòsí kó túbọ̀ jírí náà ìbòsí jírí lọ. Ọwọ́ ìyanu agbára àní kó túbọ̀ àhàn ní ayé mi ní iṣẹ́ ìránṣẹ́ ní bó ṣe tẹ̀ wọ́n padà tó ní orúkọ Jésù Kristi. Àní àti èmi àti bó ṣe tèmi láì àti lálẹ́ ẹ̀yà ká jẹ ohun àìṣe fún gbogbo tí ń ṣe ohun tí ò dára àti gbogbo àwọn tí ò dára, àwọn ẹni gbogbo agbóhùn gbogbo pátá àní ní etí èmi àti bó ṣe tèmi láì àti lálẹ́ ṣe àti gbogbo tí ń ṣe àìdára, gbogbo tí ń ṣe, gbogbo tí ń ṣe búburú ni ẹ̀yà ènìyàn ni, ẹranko ni, ewé ni, àti egbò ni, igi ni, oríṣiríṣi gbogbo yòówù kó jẹ àìsí bá ti gbúrò wa àìkó mọ sá eré àṣà sórí nù, eré àṣà sapá nù, eré àṣà sọ ẹsẹ̀ nù, eré àṣà sọ ẹ̀mí nù wọnú gbóni wọ́n mọ sá ní orúkọ tí Jésù Kristi. Mo ní àti èmi àti gbogbo tí ń ṣe tèmi láì àti láì ní orúkọ tí Jésù Kristi. Ọ̀yá àìlẹ́yẹsẹ̀ láì ní orúkọ Jésù. Ọ̀yá àìkájì àkìyọlọ́nu, àkìnílára, àkìdílọ́wọ́, àkìdínà, àkìtakò, àì láti mọ ṣe, láti mọ jẹ́, láti mọ gbilẹ̀ fún rere, àì láti mọ pọ̀ lóko àti ìbùkún rẹ, ẹwà tó kó sì mọ bí ọlá ayé mi àní láì àti láì ní orúkọ Jésù Kristi. Àti èmi àti gbogbo tí ń ṣe tèmi sẹ́, ọ̀yá ká mọ pọ̀ ní ògo àti ìbùkún tuntun lójoojúmọ́, ẹ̀rí tuntun àṣírí lójoojúmọ́ ní orúkọ sẹ́, ẹ̀rí ẹ̀rí tó lógo jọ lójoojúmọ́. Ìjẹ́ pé àìní gbogbo gbà, àìní gbogbo wákàtí gbogbo, àìní ìjẹ́jọ́ mọ yọ̀ fún sẹ́, àìní láti mọ kíkú oríire, ìgbéga tuntun, àní mọ́tò tuntun, ilé iṣẹ́ tuntun, àwọn oríṣẹ́ tuntun, àwọn oríire tuntun, àní oríṣiríṣi gbogbo ohun ayọ̀ gbéga oríṣiríṣi ní ògo tó kí jẹ́ tó mọ kíkú oríire ṣe láì sinmi àti àṣẹ nígbà gbogbo ògo láì àti láì nípa gbàdá àṣẹ ṣe ẹwà ògo àti tóbi àti ìyanu rẹ àtọwọ́ ìyanu rẹ akómọjírí nínú ayé nígbà gbogbo, àkómọfà nínú gbogbo, àìkẹ́ kó tó mọ kí tó mọ gbàgbé oṣù gbàgbé lọ, kí tó mọ gbàgbé oṣù gbàgbé nínú ògo àti oríṣi gbòṣe ògo kó sì mọ jẹ́ bó jẹ́ ṣe òṣìṣẹ́ bàbá tó kú òṣìṣẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ògo àti ìlógo rẹ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, ìmọ́lẹ̀ ayé mi kó tún wá tàn bó ti tàn lọ, ògo tó dá mọ́ mi ni kó tún wá fara hàn, kó tún wá gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ. Ìjẹ́ pé kí ni nípasẹ̀ tèmi, àmúyẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ìmọ́lẹ̀ tí wọn náà yọ tàn, àná wò di ológo àgbáyé. Tí ìjọba fi lè mú táwọn èèyàn bá ti ti pasẹ̀ mi jẹ́ ní tí ìmọ́lẹ̀ tí wọ́n tàn tó gan, ó tún mọ̀ pé mi gangan ògo tèmi àti ìmọ́lẹ̀ mi yẹn kò ṣeé ròyìn ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ìwọ, Ọlọ́run ìwọ, Ọlọ́run ayérayé, nítorí ògo àti ìlógo rẹ ṣe, mò ń tẹnu mọ́ bá ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo agbá tó fi jọ lọ́rùn ya àìní ìmọ́lẹ̀ tí wọ́n dábọ̀ mi ní orúkọ ya kó wá mọ̀lẹ̀, kó wá tàn, kó wá gbòòrò, kó tó wá lágbára bó ṣe lágbára lọ, àìkí tó wá mọ̀ tàn, kó wá gbàtà ṣe bó ṣe tàn lọ. Bẹ́ẹ̀ ni ògo tó dà kó tó wá gbòòrò, kó tó wá gbòòrò, kó tó wá mọ̀ta, kó tó wá fa àwọn bó ṣe fà lọ. Ìjẹ́ pé àìní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé kíni àìní àmọ́yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípasẹ̀ tèmi ni àìwọn náà wọ́n dẹ̀ tó ń tàn, àìní ògo tó ga tó gbẹ tó nìkan, àìní ògo yẹn ó bẹ̀rẹ̀ sí àwọn òde ògo àgbáyé pátá, ìjọ gbogbo wọn bò nípa gbàdá ṣe. Bàbá súre tún ayé mi, sọ̀rọ̀ sún ayé mi, súre sún ayé mi, sọ̀rọ̀ sún ayé mi, súre sún ayé mi, sọ̀rọ̀ sún ayé mi, kí gbogbo ògo ya kó tó àmọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀ ìjà sún lọ. Nítorí ògo àti àìní bàbá súre sún ayé, sọ̀rọ̀ sún ayé mi sẹ́ ní gbogbo ẹ̀ kí tó àmọ̀ tó bó ṣe kí tó àmọ̀ ní ògo bó ṣe kọ́ àìní ayé mi kó tó pọ̀ gbogbo tún mọ̀lẹ́ pọ̀ jọ lọ, àìkí yẹn tó ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kún mọ̀ tí pàṣẹ tèmi tán, àìní inú ògo tó ga tó gbé sọ ògo ayé kó tó akáànù kún òdòdó gbàgbé pàṣẹ pàṣẹ mi sẹ́ ní orúkọ Jésù. Ògo ní fọ́fẹ́ tó pé ìṣirí bẹ́ẹ̀ ó ṣe ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹlẹ́dàá, rántí ọjọ́ kìíní àná, Nígbà tó dán gbogbo, ó kíyèsí, ó wò fínífíní, ó ní gbogbo ẹ̀ dáradára ni. Ó sì súre wípé, ọ̀yá, kí a mọ bí sí, kí a mọ rẹ̀ sí. Bàbá, èrè ọjọ́ kìíní àná mo tún béèrè fún. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbára rẹ̀ sínú ayé mi. Ní gbogbo ọ̀nà, Olúwa, kí wá mọ gbilẹ̀, kí wá mọ gbòòrò nínú ògo tó ga jùlọ, kí wá mọ gbilẹ̀, kí mọ gbòòrò nínú ìmọ́lẹ̀ tó ga jù, tó tóbi jùlọ. Èyí tó jẹ́ pé kí ni, àní láì àti láíláí kì yóò ṣe ohun kan tí ó lè mú mi wálẹ̀, kì yóò ṣe ohun kan tí ó lè jẹ́ ìdíra fún mi, àní láti mọ tàn, láti mọ gbòòrò, láti mọ fọ̀ nínú ògo. Ìjẹ́ pé gbogbo ògo tí wọ́n dá mọ́ mi nì, ní ọ̀tún ní ọ̀tún yóò mọ̀ pọ̀, yóò sì mọ gbilẹ̀ sí nípasẹ̀ ti tèmi. Àmọye èèyàn tí ò lóǹkà, àná wọn ó di ẹni tí wọ́n tàn pẹ̀lú ìmọ́lẹ̀ tó ga tó lágbára jùlọ. Àná ó di ẹni tí ó di ológo àgbáyé. Ìjẹ́ pé ẹ̀rí àti ológo tó ga jùlọ, àyè yóò sì mọ jẹ́, yóò mọ tẹnu wọn jáde láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ìpìlẹ̀ ẹlẹ́dàá ohun gbogbo ni. Ó rántí ìre ọjọ́ kìíní àná ni, èyí tí wọ́n sun nígbà tó kíyèsí gbogbo ẹ̀, ohun gbogbo tí wọ́n dá, ó ní dáradára ní gbogbo ẹ̀, kò sí àdáradára kankan. Bàbá, àyà súre sínú ayé mi. Àìrántí ìre ọjọ́ kìíní àná, àìrántí ìfẹ́ ọjọ́ kìíní àná, bàbá, èyí tó fi wo gbogbo tí wọ́n dá sọ pé dáradára ní gbogbo ẹ̀, kò sí àdáradára kankan. Bàbá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, ọ̀yà súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi ní gbogbo ẹ̀, ní orúkọ Jésù, yà àìkébè tó wá gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, àì nínú ìmọ́lẹ̀ títàn mi ju ìtàn wa lọ, àìkébè tó wá gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, àì nínú ògo tí wọ́n dàbí nípa bí búyọ kó búyọ lọ. Olúwa, àìní ògo ayé mi kó tó wá búyọ bó ṣe búyọ, ògo tí wọ́n dàbí kó tó wá mọ fara, kó tó wá gbilẹ̀, kó tó wá búyọ bó ṣe búyọ lọ, àìní ìmọ́lẹ̀ tí wọ́n dàbí tí wọ́n pè mí, àìkí tó wá mọ tàn bó ṣe lọ, kí tó wá lágbára bó ṣe lágbára lọ, àìkí tó wá gbòòrò bó ṣe gbòòrò, kí tó wá gbilẹ̀ bó ṣe gbilẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìríre ẹ̀pín wa tó mọ ṣe rere, àìní tayọ kí ibo tó wá mọ tayọ, ìrẹ́ kẹ̀kẹ́ ibo tó wá lékè sá, orí gbogbo kó tó máa já sọ̀rọ̀ fún láti mọ ṣe ní orúkọ Jésù Kristi. Ìkí ògo yòó tó mọ jẹ́ tiẹ̀ pátá ní orúkọ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé kíni, àní àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, a ò nípa iṣẹ́ tèmi sẹ́, àní ìmọ́lẹ̀ ayé tiwọn náà kó tàn, àní kó sì mọ́lẹ̀ kó sì lágbára kó tó ọgbọ́n tó kó tó bẹ̀ jẹ́ pé kíni, ẹ̀rí tó lógo jù lọ, àní yóò mọ tẹnu wọn jáde láti mọ yọ̀ lógo nígbà gbogbo. Àní ògo ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní yóò buyọ, àìjẹ́ pé àwọn sì dológo àgbáyé, àní nípa agbára àti àṣẹ rẹ̀, ìyẹn pé ẹ̀rí tó lógo tó ga jùlọ, àní yóò mọ tẹnu wọn jáde láti mọ yọ̀, láti mọ gborúkọ rẹ̀ ga. Bàbá, súre sínú ayé mi, ọ̀yá súre àtàgbà sínú ayé mi, ọmọ súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, ẹ̀mọ́ súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Àní ìrẹ́ ọjọ́ kìíní àná ni, nígbà tí wọ́n dàgbà tó wọ gbogbo ẹ̀ dáradára ni, ọ̀yá wá súre yẹn sínú ayé mi, nípa agbára kí mo tó wá gbilẹ̀, kí tó wá gbòòrò, kí tó wá mú kó táyọ̀ sí ìgbésẹ̀ àṣọ, àní kí tó wá mọ pọ̀ ní ògo àti láti tóbi agbára ìtàṣọ lọ. Ògo yìí kó àti máa jẹ́ bó ṣe tẹ̀lé ayé mi sẹ́, ẹwà àti ògo kó tó máa di nínú ayé mi, ọwọ́ ìyanu kó tó máa di fún àwọn ayé mi ní orúkọ Jésù, kó ògo sì máa jẹ́ ó ṣe bàbá tó kékeré rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó jólóòtọ́ àtòdodo sí gbogbo tí í ṣe ọ̀rọ̀ rẹ̀. Rántí pé a sá ti kọ́ wípé kí ni? Ìwọ a ó fúrúgbìn ìmọ́lẹ̀ fún olódodo àti inú dídùn fún aláyà dídúró. Ọlọ́run, súre sínú ayé mi. Nítorí pé ìwọ jólóòtítọ́ àti òdodo sí gbogbo tí í ṣe ọ̀rọ̀ rẹ̀. Sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ó, ní gbogbo ọ̀nà, bóyá kí n bẹ̀rẹ̀ sí ní gbọ́ rere ṣe lórí àlàyé. Àìní gbogbo ọ̀nà, àyè kó bẹ̀rẹ̀ sí ní gbà mí láti mọ tayọ, láti mọ ṣeré, láti mọ lákòó, láti mọ ní ìtẹ̀síwájú rẹ̀ àti ẹ̀rí tó lógo jùlọ, láti mọ dálábùkún fún ní gbogbo lábẹ́ àkóso bó ti wù fún rí. Nítorí pé àárọ̀ rẹ ni wípé ni àwọn ọmọ kiri, àwọn ọmọ sálẹ̀ ìbẹ̀rẹ̀ sí àmọ́ pọ̀ wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé wọ Ọlọ́run alààyè, wọn kì yóò sálà ní ohun tó dára. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ó yá kí ọ̀rọ̀ rẹ kó fìdí múlẹ̀ nínú ayé mi lábẹ́ àkóso bó ti wù rí. Yá kí n mọ gbòòrò, kí n mọ gbilẹ̀, kí n sì mọ tayọ nínú oríire ṣíṣe. Àní ògo mi kó buyọ pátápátá, oríire gbogbo kó di ohun rọrùn fún mi àti àrùn fún mi láti mọ ṣe ṣe. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run, ìwọ Ọlọ́run alágbára jùlọ, ó mímọ́ mímọ́, ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ lọ, ìwọ tó jólóòtọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ, mo béèrè fún ìre rẹ, mo béèrè fún àṣẹ ọ̀rọ̀ rẹ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ tagbá sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ tagbá sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni. Mímọ́ mímọ́ jùlọ ní orúkọ Jésù Kristi. Ya àìnílò ògo tó kọ, ya àìkíbi kí bọ́n fọ, kí bọ́n gbére, kí sì mọ́ta ní orúkọ Jésù Kristi.
Yà gbó nípa agbára àti àṣẹ rẹ sẹ́, àní nínú ayọ̀ àtàlàfíà, ó yá kí bẹ̀rẹ̀ sí ní gbóòrò rere sí lórí ara iṣẹ́. Àní nínú ayọ̀ àtàlàfíà, kí bẹ̀rẹ̀ sí ní gbóòrò rere sí lórí ara iṣẹ́. Àní gbogbo tí jọ orí ayọ̀ tó lágbó tó gòyà kó bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún láti mọ̀ ṣe báyìí. Ìgbéga kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àní ilẹ̀kùn gbogbo yà kó sí fọ́ta ní gbogbo ọ̀nà sẹ́. Àní orúkọ Jésù, àní gbogbo dábìá kó bẹ̀rẹ̀ sí já sí rere, kó bẹ̀rẹ̀ sí já sí, kó bẹ̀rẹ̀ sí já sí gbéga sẹ́. Ìtọ́ pé àní orúkọ rere tó ga tó yọ, àní kó bẹ̀rẹ̀ sí pè mọ́ mi la, àní kó bẹ̀rẹ̀ sí fi orúkọ rere pè mí mọ́ ọ̀rọ̀ lára ní orúkọ Jésù sẹ́. Orúkọ tó tó dájú àkó bẹ̀rẹ̀ jẹ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí pè mí ní orúkọ tó ga tó yọ Jésù, orúkọ ìyanu, ìgbéga, ìbùkún ní orúkọ ti Jésù. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àní nípasẹ̀ tèmi, Olúwa, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní kí wọ́n jẹni tí ayé wọn tàn, àní dúró nínú ìmọ́lẹ̀ tó ga tó lójú lọ, àní kí wọ́n jẹni tó dológo àgbáyé sẹ́, tó ẹni tí wọ́n bọ̀ lógo tí í ṣe àtúnṣe lóru àsúre sọ̀rọ̀ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, àní kí bẹ̀rẹ̀ sí gbóòrò sí lórí ara yìí, láì mú àti ìdíwọ́ kan dání, kí bẹ̀rẹ̀ sí táyọ̀ nípa agbada ṣe rẹ̀. Ìtòpọ̀ ọ̀rọ̀ ni pé àní àwọn ọmọ kiri mọ́ síbi àsìmọ́ ṣùgbọ́n àwọn tí wọ́n pẹ́ wọn kì yóò sẹ́yìn tó dára. Bẹ́ẹ̀ ni àní wọ́n wà láti mọ̀ láti mọ̀ ìfún mi fún àní nígbà gbogbo lóru àsúre sẹ́mi fi sọ̀rọ̀ sọ̀rọ̀ ayé mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ní pátápátá, ayé mi wọnú ògo lọ. Pátápátá, mo di ológo àgbáyé. Pátápátá, mo di ìmọ́lẹ̀ tó tàn, èyí tẹ́ pé ẹnikẹ́ni ò lè pa. Ògo tọ́lọ́run dá mọ́ mi, ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí ní tayọ, ó bẹ̀rẹ̀ sí ní farahàn. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni àní àyè kò lè ṣí láti gbà ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí gbòòrò ṣe ìrírí ayé pátá, ó bẹ̀rẹ̀ sí wá sínú iṣẹ́ nínú ayọ̀ tó ga jùlọ. Gbogbo tí ń jẹ́ ire, mo bẹ̀rẹ̀ sí ní ṣe wọn. Ògo tí ojú òrí títí ọ̀gbọ́n tẹ́nu òrí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n jẹni tó ní ẹ̀rí tó lógo tó ga jùlọ nípasẹ̀ tèmi. Ìyẹn pé ayé tiwọn náà kún fún ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni àní àwọn náà di ẹni tó rògo lò, tí wọ́n sì ń dológo àgbáyé pẹ̀lú àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú, Ọlọ́run òtítọ́ olódodo ní gbogbo ọ̀nà, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ire àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ yẹn, ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì lápá rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní pẹ̀lú gbogbo agbára àti ìkà tó tẹ̀mí wá ní, àní mo jẹ́ ẹni tó rógolo, àní mo jẹ́ ẹni tó ṣe rere, àní mo jẹ́ ẹni tó ń tayọ, ògo tọ́lọ́run dá mọ́ mi ní orúkọ Jésù Kristi. Ó yá, ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ó di fífarahàn, ó bẹ̀rẹ̀ sí ní búyọ, ó bẹ̀rẹ̀ sí ní farahàn sẹ́ ní orúkọ Jésù tí kò sí gbẹ́ tẹ́lẹ̀ kò sí dáwọ́ tẹ́lẹ̀ kò sí wá. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù, ìmọ́lẹ̀ tó dàbí tó pè bẹ́ẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tó ga tó lógo tó tóbi jùlọ ní gbogbo ọ̀nà. Àyè bẹ̀rẹ̀ sí gbà mí ṣiṣẹ́ rere lóore, àyè bẹ̀rẹ̀ sí ṣe rere, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀, oríire pàtàkì gbogbo, oríire gbogbo ó di ìrọ̀rùn láti mọ̀ ṣe, ìgbéga gbogbo ó di ìrọ̀rùn láti mọ̀ ṣe bẹ́ẹ̀. Àní tó àìṣe kàdá kan sọ oríire gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi báyìí. Àní tó àìṣe kàdá kan sọ oríire gbogbo ó di tèmi báyìí ní orúkọ Jésù. Àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àní tó bẹ̀rẹ̀ débi pé kí ni àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ tèmi, wọ́n jẹ́ ẹni tó ní ẹ̀rí ayọ̀ láti mọ yẹn lógo, nítorí pé kí ni ìmọ́lẹ̀ ayé tiwọn náà ó bẹ̀rẹ̀ sí ní tàn. Bẹ́ẹ̀ ni àní wọ́n dológo àgbáyé pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ilẹ̀kùn ògo, àìlẹ̀kùn rẹ̀ ó ṣí wọn pátá. Ìrẹ́rẹ́ gbogbo, ìrẹ́rẹ́ gbogbo ṣíṣe rẹ̀ ayọ̀ mi pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àní gbogbo rẹ̀ àìtọ́ èmi nílò, àìtọ́kàn mi gbogbo ẹ̀fọn, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àti tí mo mọ̀, àti tí mo gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ọ̀nà mo jẹ́ láyọ̀, mo jẹ́ ìbùkún fún, mo jẹ́ tó ṣe, mo jẹ́ tó fọ̀ ní ògo. Bẹ́ẹ̀ ni orúkọ nígbà tí gbogbo ògo àti ìṣiṣẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ gbéra pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ní sagbára Ọlọ́run àti kò ṣe dé, tí kò ṣe dé lọ náà ni. Àṣẹ ni mo pa. Ya pẹ̀lú ìtara tó ga jùlọ, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo ohun tó yẹ kó tẹ̀ mí lọ́wọ́ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí, gbogbo ohun tó yẹ kó kàn mí lára kó bẹ̀rẹ̀ sí kàn mí lára, gbogbo ohun tó yẹ kó mọ mú mi fọ̀ nínú ògo, tó yẹ kó mọ mú mi pàṣẹ nínú ògo yẹ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni èyí, kì í ṣàbà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ni. Ìdí mo pa ní àṣẹ, ẹ gba agbára, ẹ gba ìbísí, ẹ gba ìtara ìtara lọ. Ó yá, ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà kò ṣe fún yín mọ́ṣẹ́. Àní ìsinmi ìjókòó dúró ìbẹ̀rẹ̀ kò ṣe fún yín mọ́. Ó yá, ẹ bẹ̀rẹ̀ kí mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kí mi láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo tí mo nílò, àyè láti mọ fọ̀ ní ògo, láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ tayọ ní ògo, láti mọ ṣe rere, àyè láti mọ kẹ́yìn kọ́ mọ gbà mí, láti mú kí gbogbo àwọn olóore táyé mi ní ọkọ̀ bẹ̀ kàn mí lára ni. Ó yá, àní ẹ bẹ̀ sí ilé mi lọ báyìí, ẹ bẹ̀ sí ọ̀dà fún mi báyìí, ẹ bẹ̀ sí ilé mi lọ báyìí. Gbogbo ibikíbi tí àwọn ètò àti ẹ bẹ̀ sí labẹ̀ kọjá lọ, ẹ bẹ̀ gba àwọn ọjà fún mi ní orúkọ Jésù, ẹ bẹ̀ sí labẹ̀ kọjá, ẹ bẹ̀ sí gba àwọn ọjà fún mi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé kalẹ̀ nítorí tèmi. Ó yá, ẹ bẹ̀ kàn mí, àní ayé mi àkókò fún ẹni tó go jùlọ. Ó yá, àní láti àkókò yìí ní orúkọ Jésù Kristi, ẹ̀rí tó lógo jùlọ, yá kó bẹ̀ sí jẹ́ tèmi báyìí, ẹ̀rí tó lógo jùlọ kó bẹ̀ sí jẹ́ tèmi báyìí. Àní kí n jẹ́ tí gbogbo yọmọ báyọ̀ òkú oríire, àti wọ́n bá mi yọ Olúwa lógo báyìí, lẹ́kìn ṣáájú kémi gan kí n tó ròyìn oríire tó Ọlọ́run ṣe báyìí, àní kí n jẹ́ tó bẹ̀ sí rí oríire tọ́ka sí báyìí, àní tí ó mọ fi ògo àti ìfọ́ lọ́wọ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹ̀ńkà ibẹ̀ kan bẹ̀ sí mo ti àmì fún mi, àṣẹ jẹ́ bẹ́ẹ̀, àṣẹ́gun ògo sì jẹ́ tọ́lọ́run rẹ̀ ní orúkọ ti Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò fẹ́ mẹ́ni tẹ̀ ń ṣe wàhálà àti ìdààmú àti ìfòòró tí ń lé lẹ́yìn ẹni yòówù kó wù kẹ́ jẹ́, orúkọ yòówù kó wù kẹ́ mọ́ jẹ́. Ohun kan tí mo fẹ́ kó dá yín lójú ni wípé ní ti tèmi, mi ò ṣe dá dúró. Mo ṣe wo tí ẹ bá ń ṣe wọ, mọ̀ dákọ̀ tèmi. Mọ̀ dákọ̀ tèmi. Sunday ló kọ tèmi, mọ̀ dákọ̀ mi. Ṣùgbọ́n èmi ò ní ọkọ̀ ẹnìkan tí mo ara mi ni mo mọ̀. Ní ti tèmi, tí Ọlọ́run lèmi ṣe. Ọlọ́run sì dá mi tògótògó ni. So mi ò ṣe dá dúró, mi ò ṣe dí lọ́wọ́, mi ò ṣe dí lọ́nà, mi ò ṣe ní lára láti mọ rúgùn, láti mọ ṣe, láti mọ gbinlẹ̀. Ọlọ́run ti parí iṣẹ́ àṣepẹ́ mi, ó ti súre fún mi, ó ti fi mí jọba lórí gbogbo. Dáradára ló pin gbogbo tó dá nípa tèmi. Ta wá ní ọ́? Ta ni yín? Ìgbìmọ̀ àjọba wo ni yín? Ewé egbò ni, ènìyàn ni, iwin ni, àjànú ni, ẹ̀mí yòówù kó wù kẹ́ jẹ́ mi ò fẹ́ mọ̀, orúkọ yòówù kó jẹ́ mi ò fẹ́ mọ̀, ibi yòówù kó wù kẹ́ wà. Tinú yóò dùn sí ìṣe rere mi àti lógoro mi àti làlùyọ mi. Tẹ́ pé ìdùnnú tí ni pé kí n mọ ráre, kí n mọ sọ́fà, kí n mọ dààmú, kí n mọ pọ̀n, kí n mọ tinú ìpọ́njú àti ìtúkọ̀ bọ́jú kankan. Ẹ gbẹ dànù. Àti ilé àtúntò tí gbogbo ayé, ẹ gbẹ dànù. Iná tó dàpọ̀ mọ́ra, ọ̀yá, ó jó yín run teruteru. Ẹ di òkú pátá kúrò lórí ilẹ̀ alààyè. Ẹ di ogbó bí ẹ̀wù kòkòrò ọ̀jẹ̀ irun. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹni tẹ́ ń jẹ́ kó kàn mí, orúkọ tẹ́ ń jẹ́ kó kàn mí, ibi tẹ́ wà kó kàn mí, bó lẹ ṣe jẹ́ kó kàn mí, bó lẹ ṣe sún, bó lẹ ṣe jẹ́ sí mi tó kàn mí, orílẹ̀-èdè tẹ́ wà kó kàn mí, èmi ò fẹ́ mọ àní agbọ́n wo lẹ ṣe wà pẹ̀lú. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mo mọ̀ tó dá mi lójú tí mo fẹ́ kó yé yín ni wípé kí ni àìní tèmi, Ọlọ́run dá mi, àní ó dá mi tògótògó ni, Ọlọ́run dá mi, ó dá mi pẹ̀lú agbára ni, Ọlọ́run dá mi, ó dá mi láti jẹ́ ìní ní ìmọ́lẹ̀ àti iyọ̀, àìtóga tó lágbára tó lójú lọ ni. Bẹ́ẹ̀ ni àní nígbà tó lọ dá mi dáradára ni, kò sí àdára kankan nínú rẹ̀. Ó ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run súre sí mi, ó ti súfà ìgbà mi, àì láti mọ ṣe rere. Gbogbo ẹnikẹ́ni tí ewu kan wá jẹ́, agbára yòókù jẹ́, ìgbìmọ̀ yòókù jẹ́, ewé àti gbòjì ni, èèyàn ni, iwin ni, àìrọ́kù ni, àìní ọ̀fẹ́ mọ̀, àìtẹ́ sọ pé kẹ́ ìdùnnú tí yín kọ́ ni pé àìkí ìfẹ́ náà kó ṣe láyé mi, ìdùnnú tí yín kọ́ ni pé àìkí rógòlò, ìdùnnú tí yín kọ́ ni pé àìkí mọ làlùyọ, ìdùnnú tí yín kọ́ ni pé àìkí ìmọ́lẹ̀ mi kọ́ tàn, ìdùnnú tí yín kọ́ ni pé àìkí mọ ní àkójọ kí mọ gbòòrò rere ṣe, àìmọ̀ pàṣẹ bí ọ̀dọ́ lábà àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára ìjọba yẹn, ẹgbẹ́ dànù ní orúkọ Jésù Kristi. Ó ẹlẹ́kan sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n kankan níbẹ̀, nítorí pé inú yín kò dùn sí gbogbo tí ń ṣe ohun rere, àìní nípa ti tèmi sẹ́, àìní sí ògo mi, àìsí àwọn ṣe rere mi sẹ́, mi ò dábàá mọ́ pàṣẹ àìní ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo. Àṣà ti kọ́ wípé àìní bínú rẹ̀ ṣe dùn sí rẹ, bẹ́ẹ̀ dẹ̀ ni kiri kó jìnnà sí. Ọ̀yá mo pàṣẹ gbogbo sẹ́ ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo. Àìní Fáráò tó dán wò lọ́jọ́ kí tó ní òun ò fẹ́ káwọn ọmọ ṣe àìní kí wọ́n dé ilẹ̀ ní kí wọ́n wọnú ògùn àṣírí wọn lọ. Àìní mú láti mọ yìn ọ́ láti gbórúkọ. Ètò pé ẹ̀yin náà kọ́ àní ẹ̀fẹ̀ kí mọ yìn ọ́ kí mọ ní láti mọ gbórúkọ láti mọ fún ọ. Èmi ò dábàá mọ pàṣẹ ní ọ̀yá àti ilé àtọ̀yìn gbọ́ pátá ẹ̀dọ́gbó bí ẹ̀wò àní kọ̀ọ̀kan jẹ́ irun iná tó dàpọ̀ mọ́ ọ̀yá ojú orúkọ pátá ẹ̀dí òkú lórí ayẹ ẹ̀dí ojú kò sì mọ́ lórí ẹ̀ ògo sì jẹ́ tọ́ pátá ìjọ pé tí Ọlọ́run ògo tí Ọlọ́run ni bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọ́ láti dára ẹ kò ní yé mọ́ láì sí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ ta lẹni tó ní ògo? Kò sí, ìwọ nìkan ni. Ọlọ́run, lẹ́yìn rẹ ta lẹni tó ń gba ìjọba tó sì ń gba gbogbo ògo, tẹ́nikẹ́ni ò lè rọ̀ lórí, tẹ́nikẹ́ni ò lè dá dúró, ìwọ ni. Bàbá Júdà tí ń lọ ya ìjọba rẹ, agbára rẹ, àṣírí àtúbọ̀ sọ̀kalẹ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ yìí, sínú ayé mi, sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Júdà tí ń wá lọ, kó sì mọ gbàjọba gbogbo ọwọ́ agbára tó yà á túbọ̀ fẹ́ bó ṣe fi hàn lọ. Ẹ̀rí àtúlògùn kó tó mọ jẹ́ tẹnìkan bó jẹ́ tẹ̀ wá lọ, kó ògo yóò tún mọ jẹ́ tẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá ọ̀run àti gbogbo tó wà nínú rẹ̀, ìwọ tó ti wà ṣáájú wa tó tún mọ bẹ̀ nígbà tí ó bá ní sí mọ́, tẹ̀bí wọ lọ́lọ́run ẹ̀mí àwọn wòlíì tòótọ́, Abraham, Isaac, Jacob, Israel. Ó ọ̀yá bàbá, ìwọ lọ́ba tó ń gba ògùn láti ilẹ̀ wa, ìwọ ni ìjọba rẹ fìdí múlẹ̀, tẹ́nìkẹ́ni ò lè rọ̀ lórí, tẹ́nìkẹ́ni ò lè ṣí nídìí, wọlé agbára agbára tẹ́nìkẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀. Ìjọba rẹ, agbára rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ, ìdẹ́ mímọ́ wa, wà túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, wà túbọ̀ fi ọ bó ṣe fi ọ lójú àti wá lọ. Ó Ọlọ́run wọ́n bá tó ní gbogbo tó ń gba gbogbo láti yàtọ̀ mọ́ gba gbogbo sí gba gbogbo lọ.
Wá tún mọ̀ jẹ́ ìràwọ̀ bó ṣe gbà, wá tún mọ̀ fẹ́lẹ́ bó ṣe, wá tún mọ̀ yẹn bó ṣe, wá tún mọ̀ fi àjùlọ rẹ bó ṣe. Jẹ́ kí ògo ìyá kó tó mọ̀ jẹ́ bó ṣe rẹ. Ọ̀yá bàbá, ní orúkọ Jésù, àyè nínú ayé mi, àyè nínú ayé gbogbo àwọn kan tájú wà níbẹ̀, àyè nínú gbogbo àwọn tí wọ́n kọ̀, tí wọ́n ń gbọ́, tí wọ́n wà ṣe ní orúkọ Jésù Kristi. Ẹnìkan kó tó mọ rí ìyàrá bó ṣe rẹ, kó tó mọ rí ìgbà bó ṣe rẹ, kó ògo kó tó mọ̀ jẹ́ bó ṣe rẹ kọ̀ọ̀kan. Ẹ̀rí ẹ̀ kó tó àwọn ipò bó ṣe Olúwa, àwọn mọ̀ jírí ara wá tó mọ̀ yẹn, wá tó mọ̀ sọ agbára kalẹ̀. Ìdẹ́ ìgbà ìjọba á tó fi jẹ bó ṣe fi rẹ̀, wá tó mọ̀ gba gbogbo ògo ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́, á tó mọ̀ jẹ́rìí rẹ̀ nínú ẹ̀kọ́ rẹ̀ ni, àìrínú orin ìyìn àtọ́pẹ́ ni, àìrínú àdúrà ni. Olúwa ló ń gbogbo mọ̀ jẹ́rìí agbára mọ̀ fi hàn rẹ̀. Àìlẹ́yìn ètò gangan, àìní orúkọ Jésù, àìjẹ́kẹ́ nìkan tó mọ̀ rówó ìyanu tó agbára rẹ̀, ẹ̀rí àkóso mọ̀ jẹ́ tẹnìkan nígbà gbogbo, ògo kó sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run. Ó ṣe torí pé wọ́n ti ṣe yìí bẹ́ẹ̀, ìwọ sísọ agbára kalẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ tó mọ̀ gba ojú gbòye àti fojúsùn mi lọ ní ọ̀tún ní ọ̀tún nínú ayé nìkan àti nínú ètò àti iṣẹ́ ìránṣẹ́ àti gbogbo èyí tó tún kù lẹ́yìn. Bàbá, ògo ní forúkọ yìí ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ṣàṣepẹ́ nínú ayé mi, nínú ayé rẹ̀. Sọ pé ó ṣe ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó ṣé Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ó ṣé atóbi jùlọ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ̀. Ó ṣé ọba àwọn ọba, mo ní kábíyèsí rẹ̀ wọ Ọlọ́run ọba títí láéláé fún ìjẹ́rìí agbára rẹ̀ nínú ayé mi ní gbogbo ọ̀nà. Ó fún gbogbo àṣepọ̀ tí wọ́n tún ṣe nínú ayé mi ní òní, nínú orin ìyìn àti ọpẹ́, àìnínú àdúrà, àìnínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, àìsí nínú orúurú ẹ̀bẹ̀ mi. Ògo ni fún orúkọ rẹ̀. Olúwa, fún gbogbo àwọn ilẹ̀kùn ilẹ̀kùn oore tí wọ́n tún ṣe fún mi. Ìjẹ́ pé wọ́n tún fọwọ́ agbára wọ́n láàrin ni, ìwọ́n tún fi dá mi láre, tó fi dì mí mú, o tún wọnú ògo ìgbéga sí lódò. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ń tàn àìnú mọ́lẹ̀, àní ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń jẹ́ ológo àgbáyé ṣẹ̀ nípasẹ̀ tèmi, tó pé àìní èmi gangan fúnra mi, wọ́n náà bẹ̀rẹ̀ sí mú mi wọnú ògo lọ. Ìwọ bẹ̀rẹ̀ sí mú kí mi, ìwọ bẹ̀rẹ̀ sí fúrúgbìn ìmọ́lẹ̀ ayọ̀ sínú ayé mi, ìwọ bẹ̀rẹ̀ sí mú fúrúgbìn ayọ̀kún ayé mi. Bẹ́ẹ̀ ni àní wò dáàbò fún ọkàn mi, bẹ́ẹ̀ ni ìwọ gbàgbọ́ gbogbo tí ṣe àwọn èdè burúkú gbogbo ni ayé mi ò tún mọ ìkólẹ̀, àmọ́ ẹ̀rí àtúnlógojọ ó kù lọ́jọ́ mẹ́mọ́ jẹ́ nípa agbára ṣaṣọ. Ó ṣe bàbá mi mímọ́, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, títí ìmọ̀ yìí ní màá gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah o, ògo ni fún Ọmọ. Hallelujah, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Hallelujah, ògo ni fún Mẹ́ta lọ́kan. Ní gbogbo ọ̀nà, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn. Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan, ẹni tó ṣàṣepayọ̀ nínú ayé mi àti ẹ, ní ọ̀tún ní ọ̀tún lóòrèdè ní ojoojúmọ́. Èyí tó tún ti ṣàṣepayọ̀ mìíràn ní ọjọ́ tòní, èyí tẹ́ pé yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́la. Èyí tó ti mú èmi àti ẹ kúrò ní ẹni tí ó jẹ́ pé kí ni ẹnìkan tún lè mọ sọ pé wọ́n mọ fi agbára rẹ̀ hàn láti mọ dí lọ́wọ́, láti mọ dì lọ́nà, láti mọ takò, láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ nínú ògo. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn nítorí pé ó ń gba ògo, yóò sì tún gba ògo, yóò sì mọ gba ògo lọ láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Má ṣe gbàgbé ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ o. Má jẹ́ kùnà, bàbá mú mi délé o. Jésù Kristi, jọ̀wọ́ wá o, mo bẹ̀ ọ́. Ohun máa dáwọ́lé tí màá fi jẹ́ ní ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ o. Ohun máa dáwọ́lé tí màá fi jẹ́ ní ìtànú lọ́dọ̀ rẹ. Ohun máa dáwọ́lé o tí màá fi kùnà ìjọba ọ̀run. Ọmọ jàre o Jésù, ọmọ jàre Jehovah, ọmọ jàre àwímọ̀yẹ̀hùn, mọ̀mọ́ jẹ́ ń dáwọ́lé. Gbọ́, ìjọba ọ̀run ṣe pàtàkì. Mọ́ ń wá ojú rere Ọlọ́run ní òrèdóòrè láti inú Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ aláṣepé ìgbàgbọ́ wa, ẹni tó ti fẹ́ra rẹ̀ ṣe rúbọ àtìtù fún ìgbàlà èmi àti ẹ, láti má lè kùnà ìjọba ọ̀run, láti má lè ṣèjọba, láti má lè jẹni ìtanù ní ìkẹyìn. Ó ṣe pàtàkì. Mo béèrè fún ọ̀tun agbára àti ẹ̀mí, mo ń tẹnu mọ́. Mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè ní ojoojúmọ́, mo ń tẹnu mọ́. Èyí ni ìfẹ́ Ọlọ́run fún èmi àti ẹ, wípé kí ni ká di ẹni tí yóò gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rẹ̀ ní ìkẹyìn, ká di ẹni tí yóò padà wà nínú àgọ́ rẹ̀ ní ìkẹyìn, nínú tẹ́ḿpìlì mímọ́ ní ìjọba rẹ̀ ní ìkẹyìn. Ìjẹ́ pé kí ni a wà lára àwọn tí ó mọ kọrin ògo, orin ìyìn, mímọ́, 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 mímọ́ sí Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run títí láéláé, pẹ̀lú àwọn áńgẹ́lì mímọ́ ní ọjọ́ ní ìkẹyìn. Ètí yá kí ni gbogbo wa á ríra wa ní ọ̀run, á sì jẹ́ ẹni tó ṣe kí ni Tó kún fún ayọ̀ tó ga jùlọ nígbà tí Jésù Kristi tó jẹ́ alága wa. So kí ni àwọn nǹkan tó lè mú mi kùnà ìjọba yẹn? Kí ni àwọn nǹkan tó lè mú ọ kùnà ìjọba yẹn? Òun lèmi àti ẹ kálukú wa, Ọlọ́run bẹ̀ wá, ó ń rọ̀ wá pé ká kíyèsí ara kí àwọn nǹkan yẹn kí wọ́n mọ̀ sí ra inú ayé wa. Òun ò ní fi wá sílẹ̀, òun ò ní já wa kulẹ̀, ṣùgbọ́n àwa gangan fúnra wa, a gbọ́dọ̀ túra lẹ̀. Kálukú wa kò gbọ́dọ̀ sí kí ni, kò gbọ́dọ̀ túra lẹ̀. Ohun tó tún wá ṣe pàtàkì òun ni pé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, nípasẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, ìpadàbọ̀ Jésù Kristi ó gbọ́dọ̀ kún fún ẹ̀rí tó lógo jùlọ wípé Jésù rí ìdáhùn ayọ̀ sí ìbẹ̀rẹ̀ pé ó padà bá gbàgbọ́ láyé. Oore ọ̀fẹ́ àtàánú àtagbára tó kún tí èmi àti a nílò láti lè mú kí èyí kó jẹ́ ṣíṣe, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gbogbo ohunkóhun tó jẹ́ àìdára tí kìí ṣe ìfẹ́ Ọlọ́run, tí inú Ọlọ́run ti ń ṣe bí ni, ó di ìríra, ó sì dohun ìkórìíra fún mi. Bẹ́ẹ̀ ni àti ṣe kò ní ṣe àǹfààní rẹ̀ fún mi láì àti láéláé ní gbogbo ọ̀nà àbàkóso bó ti wù kó rí. Nítorí pé tí Ọlọ́run ni mo jẹ́, tí Ọlọ́run ló jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín pátápátá, ìyẹn àwa táwọn ẹ̀ bá ti gbọ́, tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá. Ó, Ọlọ́run bẹ̀rẹ̀ sí fúrúgbìn ìmọ́lẹ̀ ayọ̀ sínú ayé wa, ìdùnnú àti ìgbéga tó ríire, ìbànújẹ́ àti kóró àti kòkan kò tún ní pàtàkì lọ́dọ̀ ayé wa mọ́. Àbọ̀ pátápátá lọ gbò tí ṣogun àwọn kàní alíbẹ̀ni búburú pátá nípa agbára àtàṣọ́nà ẹ̀mí wa, àní ó wà lábẹ́ ààbò tó dájú tí ṣíṣe yẹ apá Ọlọ́run Olódùmarè. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan ibikíbi tí ẹnì kọ̀ọ̀kan wà yẹn, àwa táwa níbí àti gbogbo wa tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, ní orúkọ ti Jésù Kristi, ayọ̀ Ọlọ́run tó ga tóbi jọjọ ìgbẹ́tọ̀ ó kún ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àti bẹ̀rẹ̀ sí tún ògo bọ́dọ̀ ògo nígbà bọ́dọ̀ ṣe rere. Bẹ́ẹ̀ ni ẹ̀rí àtó lógo jùlọ, àì láti mọ rántí ìfẹ́ àti ṣeun àti àánú Ọlọ́run wa nígbà gbogbo, ó kún ayé wa nígbà gbogbo. Àjẹni tó lẹ́rìí ayọ̀ tó lógo jùlọ, àjẹni tí gbogbo èèyàn mọ̀ kíkú oríire tí wọ́n sì mọ bá ayọ̀ láti mọ yin Ọlọ́run, láti mọ gbóró aga ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, ní tìpá tìkúùkù, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láyé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, gbogbo ògo la dá padà sọ́dọ̀ rẹ, ìyẹn àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, aṣọ gbogbo ṣe gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí la ó mọ iyọ̀, la mọ gbórúkọ rẹ ga, nítorí pé dídára ni orúkọ rẹ, àwa mọ̀ ìrìsì ní ọ pẹ̀lú ìwọ ọba tó sì ń gbàgbọ́, sì mọ gbàgbọ́ lọ títí láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé ẹnì kọ̀ọ̀kan wa ró, ó sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ayọ̀, gbogbo ọ̀nà ó já sí rere, gbogbo tí í ṣe ibi àìdára láyé a kò ní mọ̀ ṣe. Ohun ìríra, ohun ẹ̀gbin ni ó mọ̀ jẹ́ fún wa láì àti láéláé. A ó sì mọ jìnnà sí, mọ jìnnà sí wa pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ẹ̀rí àtúrògùn yóò mọ̀ jẹ́ tiwa. Gbogbo àwọn ẹni ẹni gbogbo gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀, àní wọn abọ́ lọ́wọ́ pátá, Ọlọ́run gbà pátá lọ́wọ́ wọn, wọn kì yóò ní pátá gbà lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ìyẹn nìkan kọ́, ìmọ́lẹ̀ Ọlọ́run yóò mọ̀ tuntun, yóò kó irúgbìn ìmọ́lẹ̀ ayọ̀, àní ó bẹ̀rẹ̀ sí fi sínú ayé wa, ó sì mọ gbòòrò sí pé gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀, ẹ̀rí àtúrògùn yóò bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa láì àti láéláé. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti òkè láti lè mọ́ lè ṣèjọba ọ̀run. Ọlọ́run yóò dára fún pátá, Jésù yóò dára fún pátá nípa agbára àti ìṣe. Wọ́n tún jẹ́ olùtọ́, olùkọ́ àti olùdarí ẹnì kọ̀ọ̀kan wa láti fi jọ nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.